Ohun tí a dáwọ́lé á yọrí, gbogbo ohun tí a béèrè lolúwa yóò ṣe. Ọdún yìí á tura, kò ní lè kọ́kọ́ mọ́ wa.
Wells Radio 89.3 FM, kànga agbọ́nmágbẹ tó kún fún omi ọgbọ́n, ìmọ̀ àti òye.
The time is 8 a.m. From Wells Radio 89.3 FM, your preferred wholesome radio.
Láti ìkànnì Kànga Agbọ́nmágbẹ 89.3 FM, gẹ́ẹ́rẹ́gẹ́ ní aago 8 àárọ̀ lù.
Nǹkan wo ni gbogbo ayé ń dà gìrìgìrì tí wọ́n ń pọn yìí? Wells Radio 89.3 FM, kànga agbẹ́magbẹ́. Dàǹdàlàjùdú ìròyìn àdúmágbẹ̀ẹ́. Ẹ filẹ̀, ẹ má gbé kúrò ń bẹ̀ o.
Wells Radio 89.3.
Jàǹgbàlà jùdú agbọ́nmágbẹ́ ìròyìn rèé.
Lórí Wells Radio 89.3. Ó yá, ẹ jẹ́ ká gbọ́ Jàǹgbàlà Jùbú agbọ́mágbẹ́ ìròyìn.
Ìròyìn
ilé wa àti káàkiri àgbáyé nínú àwọn ìwé ìròyìn tó jáde lọ́jọ́ òní.
Ọkùnrin ìlú.
Ẹ wá gbọ́, obìnrin ẹ̀yin náà ẹ má gbẹ̀yìn, tọmọdé tàgbà ó ti yá.
Ẹ bá ń gbọ́dọ̀ yìí o.
Jàǹgbàlà jùbú ìròyìn agbọ́mágbẹ́.
Àjí fòwúrọ̀ kan ní.
Jàǹgbàlà jùbú ìròyìn agbọ́mágbẹ́.
Ó mọ́ tónítóní.
Jàǹgbàlà jùbú ìròyìn agbọ́mágbẹ́.
Wells Radio lẹ ó ti gbọ́.
Jàǹgbàlà jùbú ìròyìn agbọ́mágbẹ́.
89.3.
Jàǹgbàlà jùbú ìròyìn agbọ́mágbẹ́.
Ìròyìn orílẹ̀-èdè wa.
Jàǹgbàlà jùbú ìròyìn agbọ́mágbẹ́.
Àti káàkiri àgbáyé.
Jàǹgbàlà jùbú ìròyìn agbọ́mágbẹ́.
Ẹ bá ń gbọ́dọ̀ yìí o.
Jàǹgbàlà jùbú ìròyìn agbọ́mágbẹ́.
Bóyá ẹ jẹ́ ká jọ gbọ́.
Jàǹgbàlà jùbú ìròyìn agbọ́mágbẹ́. Ìròyìn agbọ́mágbẹ́. Àjí fòwúrọ̀ pọ̀, ó mọ́ tónítóní, kò ní báyòbáyò. Lórí Wells Radio lẹ ó ti gbọ́ ọ. Jàǹgbàlà jùbú agbọ́mágbẹ́ ìròyìn.
Dàǹdàlàjùdú ìròyìn àdúmágbẹ̀ẹ́. Dàǹdàlàjùdú ìròyìn àdúmágbẹ̀ẹ́.
A jẹ́ pé ká mọ̀ kíra ó pé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé láàárọ̀ tòní, ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM, eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, nílẹ̀ Ìbàdàn. Akíwa akíwa bákan náà lálùwá lọ́gọ̀ọ́ ẹnu pé a kú àsìkò yìí. Elédùà yóò fi ìgbà rere yóò fi kẹ́ kálukú wa láṣẹ Èdùmàrè. Lórúkọ alága àti ìgbìmọ̀ tí ń darí ìkànnì yìí, lórúkọ àwọn ọ̀gá lẹ́ka kọ̀ọ̀kan, lórúkọ àmójú ẹ̀rọ fún sáà tàwa yìí, Joalen òní ọlọ́wọ́ bọ́tìnì lásìkò yìí, Adédàmọ́lá Olóyèdè ọmọ bàbá olómiyè òun lórúkọ tèmi jẹ́. Mo kì í pe ẹ̀kú ojúmọ́, ẹ̀ káàárọ̀, ọdẹ ọdún bí ara ò lè bí ṣàlàáfíà lẹ́wà bí àwa náà ti ṣe wà lówùúrọ̀ tòní. Lórúkọ àwọn tájọ ṣe tí ó fi dùn tí gbẹgbẹ́ òfin kan sí oyè ọlọ́ọ̀ náà ti wà nù kúlù pẹ̀lú wa láàárọ̀ tòní. Àjọ tó gbogbo ẹ̀ papọ̀ tí ó fi láǹfààní láti kún mú bí ìdodo ẹ̀fọn lágbára lọ́wọ́ Elédùmarè. Nàìjíríà ó da, yóò dùn, gbogbo kan sí gẹ́gẹ́ bí àdúrà mi lóòrèkóòrè. Ẹ máa wá gbọ́ láàárọ̀ yìí bẹ́ẹ̀ tí ń gbọ́ wa ketekete yìí. Bẹ́ẹ̀ bá dójú ojú òpó ayélujára Facebook wa tí ẹ fẹ́ wò wá ketekete, ìkànnì YouTube láǹfààní àti lọ pàdé o láàárọ̀ tòní. YouTube lẹ́tì láǹfààní àti máa wò wá ketekete, @WellsRadio89.3FM náà ni, kò yàtọ̀. @WellsRadio893FM lórí YouTube lẹ́tì máa láǹfààní láti wò wá ketekete. @WellsRadio893, Wells Radio 893 òun lẹ́ẹ̀fì máa wò wá lójú ayélujára ti YouTube láàárọ̀ tòní. Gẹ́gẹ́ bí ẹ̀dẹ̀ tí mọ̀ wípé gbogbo ọjọ́bọ̀ bí èyí àti àwa àti dókítà ọmọọba dókítà Thompson Adémilúyì ní àdìjọ́ máa ń láǹfààní láti wà nínú okòlù. Prince ti wà nínú okòlù pẹ̀lú mi láàárọ̀ tòní. Ẹ wọ́n pé tatu ni Prince, Prince náà ni doctor, doctor náà ni Prince, àwọn náà ni Adémilúyì bàbá mi dáadáa. Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ sá.
Qualification yẹn ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Ó ṣe gan, Dàmọ́lá.
Yes sir.
Mo kí gbogbo Allen, mo kí ẹ, mo kí sisi mi, mo kí gbogbo àwọn èèyàn tó ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ yìí. Á dáa fún gbogbo yín o.
Àmín àṣẹ Èdùmàrè.
Agbára ńlá tó jí wa sọ́jọ́ òní láyàtà láfíà kò ní jẹ́ ká ṣàìsàn.
Àmín.
Àìsàn dẹ̀ ní ṣe ẹnikẹ́ni nínú wa.
Àmín àṣẹ, àmín àṣẹ.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun púpọ̀ sá. Dókítà ní àwọn kìnìún ti pọ̀ jù. Nígbà táwọn kan bá sì dé patí bí wọn bá tí ì pé gbogbo ìnagijẹ wọn, wọn ní dáhùn. Engineer FNS FSC PUP PRP. Kò sí wàhálà. Àdúpẹ́, àdúpẹ́ pé òkun Ọlọ́run ọba yóò bá wa ṣe, yóò dùn gbogbo kan sí. Ìwé ìròyìn The Punch wà ń bí láàárọ̀ tòní, ìwé ìròyìn Vanguard, ìwé ìròyìn Nigerian Tribune, ìwé ìròyìn The Guardian. Pápápá, ẹja wo bí nǹkan ti ṣe ń lọ lówùúrọ̀ yìí. Ní ojú ewé 29, ojú ewé àkọ́kọ́ jàre, ní àwọn àkòrí òun sodo sí. Níbẹ̀ náà ni ẹ ti jẹ́ àkọ́kọ́ mu lónìí máa ń bẹ́. Àjọ EFCC àti ìgbìmọ̀ SEC, wọ́n gbìyànjú, wọ́n ti gbé ìgbésẹ̀ báyìí láti dismantle gbogbo àwọn Ponzi schemes eléyìí tí wọ́n pé wọ́n ní ẹ̀ ń bẹ nílẹ̀ wa Nàìjíríà, eléyìí tí wọ́n pé wọ́n ní ìkan tó ṣẹlẹ̀ lẹ́nu lọ́lọ́ yìí, ó bá àwọn èèyàn lábàádì, ó ká wọn mọ́ kọ́nà ọ̀run wọn lárùn kì gidi gan ni. Kọ́lọ́run Elédùmarè kó ṣàánú. Níbẹ̀ ni ìjọba ni ẹ ti wá wò pé àjọ EFCC ní ẹ má wọ́ọ̀rì, ẹ lọ fọkàn balẹ̀, á ṣiṣẹ́ lé gbogbo àwọn nǹkan lórí. Ojú ewé 29 òní ìròyìn ọ̀hún wà. Wọ́n ní retreat ààrẹ Tinubu ní France, òun ni pé ó mọ̀ ti bẹ̀rẹ̀ sí ní mú àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ kòbákùngbé àti àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi jẹ jáde lẹ́yìn tí ètò ààbò tí wọ́n pé ó ń jó àjò lọ sẹ́yìn, tí àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní bínú pé ṣé ìlú á máa wà kó lórí ẹ̀ mọ̀ pé ìlú òun ò fararọ, káàrẹ̀ ẹbẹ̀ àbí olórí ibẹ̀ ó sì lóun fi lélẹ̀ láì fàṣẹ lé ẹnikẹ́ni lọ́wọ́. Who does that? Ó ní ìròyìn ọ̀hún ló ń béèrè. Ojú ewé kejì ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ tòní, níbẹ̀ lẹ́tìrí yùn. Plateau killings, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ní arrest key suspect. Ṣé lóòótọ́? Wọ́n ní gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún sì ti báànù mímọ́ fi oko jẹ, fímọ́ fẹ́ràn jẹ oko ní ọwọ́ alẹ́ ojúmọ́ ọmọ gan kọ́.
Ju ewé 36 òun lẹ́tì rí yàn. Àwọn Northern Governors, wọ́n ní ẹ wà nínú alájọ ìgbìmọ̀ alájọṣepapọ̀ láti gbé ojú àgàn sí àwọn ìkọlù tó ń wá látọwọ́ àwọn agbésùnmọ̀mí. Kí Elédùà kó ṣàánú làpọ̀n bẹ̀rùn. ₦800 per litre, ìyẹn bẹtiró, òní ẹ pé a ti ń fojú wò lọ́ọ̀kan báyìí bí owó epo bó ti ṣe ń láǹfààní àti máa fẹ̀gbẹ́ wọn gírí tí ń rélulẹ̀ kàṣàgbọ́à lásìkò yìí. Wọ́n pé PMS ló ti tún já wálẹ̀ báyìí bí Dangote ṣe cut ex-depot rate sí ₦835 per litre, ìyẹn ní okòóléní ẹgbẹ̀rin náírà ó dín márùn-ún, okòólélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin lẹ́yìn ẹgbẹ̀rin ó dín márùn-ún náírà fún jálá epo kan, nígbà tí wọ́n ní à ń ta epo crude oil ní $65 per barrel, eléyìí tí wọ́n pé wọ́n ní ó wà ní $75 tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìsìn dọ́là 10 ó ti rí dànù kúrò lórí rẹ̀. Kèlédùà kó ṣàánú. Emergency rule, àwọn obìnrin ní ìpínlẹ̀ Rivers, wọ́n ní wọ́n ṣèwọ́de again. Wọ́n ní kí ni wọ́n sì ń ṣe ìwọ́de lé lórí? Àfi tí ẹ bá gbá ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní, page 36 òun náà ni èèyàn náà jáde sí láàárọ̀ tòní, níbi tí àwọn obìnrin tí wọ́n ti jáde, ṣùgbọ́n ìgbìmọ̀ tí wọ́n ní gbé kalẹ̀ nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin, wọ́n ní ti ránṣẹ́ pé Ibas pé kó wá kó jẹ́ káwọn jọ sọ̀rọ̀ papọ̀ lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ohun tó ń lọ ní ìpínlẹ̀ Rivers lásìkò yìí. Lọ́wọ́ ìsàlẹ̀, coalition tí ó hàn sí ti Tinubu, wọ́n ní pé ẹsẹ̀ wọn mọ̀ ti ń rinlẹ̀ gidi gan. Ta ló sọ̀rọ̀? Olùdíje sí ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, láti ẹ̀yìn wá, ìyún Àtíkù nìyẹn, òun ló sọ̀rọ̀ síta lásìkò tá a wà yìí. Ojú ewé 37 òun sì ni ìròyìn ọ̀hún wà. Wọ́n pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí boko Haram, wọ́n ní pé wọ́n ní afurasí wọn ní ti ààrẹ sì fún ní ìlú Èkó tọ̀. CJTF òní ó sọ̀rọ̀. Ojú ewé kẹrin àti ìkarùn-ún òní pé ìròyìn ọ̀hún wà. Nàìjíríà cut power supply eléyìí tí wọ́n pé wọ́n ní wọ́n fi ránṣẹ́ sí Niger Republic lásìkò tá a wà yìí. Ojú ìwé 11 ònìyàn wà. Ẹ̀já lọ Nigerian Tribune, ẹ̀rẹ̀rẹ̀ mú ó dínú ìwé ìròyìn Nigerian Tribune lásìkò yìí. Wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bíi mílíọ̀nù 15 wọ́n ní wà nínú ewu ẹ̀kún omi lọ́dún 2025. Shettima ló sọ̀rọ̀ o. Ọ̀yọ́ government sì ti approve ₦690 million fún àti dredge àwọn ojúsàn omi 11 flood prone areas níjọba ìbílẹ̀ 23 ọlọ́gbọ̀n rádà tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ dákun, ọlọ́mọjà àríjà omi o. Ìṣẹ̀lẹ̀ ẹ̀kún omi, omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù, ọlọ́mọjà àrí ńlẹ̀ yìí, kọ́lọ́n ṣàánú wa. Ojú ewé kẹrin Nigerian Tribune wọ́n ní ìròyìn wà. UK Supreme Court, wọ́n ṣe ìgbẹ́jọ́ lórí eŋti ọ̀rọ̀ obìnrin, àwọn tá a lè ṣàkàwé gẹ́gẹ́ bí obìnrin, ohun tó túmọ̀ sí. Ojú ìwé kẹta wọ́n ní ìròyìn ló wà. Àtíkù, Òbí, wọ́n ti sọ̀rọ̀ kò bákùngbé sí ààrẹ Tinubu lórí wíwà ní ìlú Faransé lẹ́yìn tí yá pé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ìkọlù ìpànìyàn àti oríṣiríṣi míì tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ààrẹ wá fìdí mọ́lé sí ìlú onílùú tí wọ́n pé àwọn ṣe working visit lọ. Wọ́n pé Àtíkù sọ̀rọ̀ o, Òbí náà ò ṣàìsọ̀rọ̀. Kódà àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà gan múgbe ta pé ha ha ha, òun lórin tí everybody ń kọ pé tó bá jẹ́ orin tó láyé nù, ẹ̀jẹ̀ àjọmọ́ kọ́ lọ. Ìyún lọ̀rọ̀ ṣàjẹ́ tó láyé lásìkò yójú ewé 11 òun ìròyìn wà. Nigerian Tribune náà la ṣe wà. Wọ́n ní crack ó ti wà nínú Buhari CPC. Àwọn èèyàn ti sọ̀rọ̀, Almakura, Maisare, Musa àti àwọn èèyàn tí ń lọ bí 20 níye, wọ́n ti denounce defection. Àwọn kan pledge loyalty wọn sí Tinubu àti oríṣiríṣi àti oríṣiríṣi. Àtíkù sí àwọn gómìnà náà ẹgbẹ́ òṣèlú PDP náà sọ̀rọ̀. Ó ní coalition train, wọ́n pé ó ti kúò ní station báyìí, ó ti gbéra kúrò lórí ibi tí wọ́n rò pé ó wà tẹ́lẹ̀, pé bẹ́ẹ̀ bá ń wò ó tẹ́ ń rò pé kinní kan, bàálù tó ti fò lẹ́ ń ṣẹ́wọ́ sí, ẹ sọ pé ó ti lọ. Òun lọ̀rọ̀ bá dé. Àtíkù wa ń sọ fáwọn PDP governor pé kán sọ pé pọ̀ ó ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ lásìkò yìí o. Dangote Refinery, wọ́n ní slash petrol sí ₦835 per litre. So àti kúrò lórí 800 náà, kódà kò sí wàhálà, díẹ̀díẹ̀ ni.
Ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin wọ́n invite Rivers administrator pé kó wá fojú hàn lónìí o, kàn wá ṣàlàyé. Wọ́n ní Wike sọ̀rọ̀ pé Fubara ò tí ì bá mi sọ̀rọ̀, kò tí ì bẹ̀bẹ̀, kì í tọrọ àforíjì, wípé kí n jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Wike òun ló sọ̀rọ̀ tó fèsì sí ọ̀rọ̀ tí Tompolo eléyìí tó sọ. Ojú ìwé kejì òní ẹ̀ sì sọ̀rọ̀ sí Mutfwang ban night grazing àti mímọ́ fi ọkọ̀ àbí ẹrù kó àwọn cattle kúò ní ìpínlẹ̀ ọ̀hún àbí láàrin ìpínlẹ̀ ọ̀hún lásìkò tá a wà yìí, tó fi mọ́ àwọn míì. Wọ́n ní Nigeria Governors Forum wọ́n ti wá pè fún àlàáfíà eléyìí tó rẹ́sẹ̀ wálẹ̀ lásìkò tá a wà yìí. Kò jẹ́ bó ti jẹ́ nùwé ìròyìn Nigerian Tribune. Vanguard náà wà ń bì, òun náà ṣàìwádìí láàárọ̀ tòní. Wọ́n ní lórí ọ̀rọ̀ okòwò orí ẹ̀rọ ayélujára CBEX, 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 eléyìí tí wọ́n pé ó di tọ́rọ́ fọ́nkálẹ̀ ní nǹkan jẹta mọ́ jẹrin tí ó sọ àwọn ọmọ Nàìjíríà sí ó gọ̀ọ̀dù. Wọ́n pé àwọn aggrieved investors yún àwọn tí wọ́n dókòwò, tí wọ́n kówó sínú ẹ̀, tí wọ́n pé kìnìún ń bá wọn lójijì, tínú wa parẹ̀ sí ní bí tara ń kan wọ́n jalu ọ́fíìsì wọn lẹ́kọ̀ọ́, wọ́n kódà àti Ìbàdàn yìí náà ò gbẹ́yìn. Wọ́n ní ẹ̀ sì wọnú ọ́fíìsì wọn, bẹ̀rẹ̀ sí ní kẹ́rù, wọ́n kẹ́rù tí èsì kékeré mọ̀ ní ojú ìwé kẹfà ìwé ìròyìn Vanguard. Ibẹ̀ ni àkọ́tọ̀ tìyùn òun ló wà láàárọ̀ tòní. Ọ̀rọ̀ coalition sí coalition látọ̀dọ̀ àwọn PDP governors àti Àtíkù òun náà wà ń bí lásìkò tá a wà yìí. Ojú ìwé kẹjọ òun náà ló sì wà ń bí. Insecurity, wọn ló burú jáì sí bí àwọn herdsmen bí wọ́n ṣe pa àwọn èèyàn eléyìí tí wọ́n pé àbàtẹ̀bí 144 ní Plateau àti ní Benue láàrin ọjọ́ 14 péré, 14 days to kill 144 people. May God have mercy upon us. Ó ní ọ̀rọ̀ ló bá dé. Ojú ìwé karùn-ún òní ìròyìn òun ló wà. Àwọn olùwọ́de òun rèé o tí wọ́n pé wọ́n gbé oríṣiríṣi àkọlé, oríṣiríṣi ọ̀rọ̀. Àwọn obìnrin ní ìpínlẹ̀ Rivers ní wọ́n kó sí aṣọ pupa àti oríṣiríṣi ìró tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ìbínú àti àwọn nǹkan tí ò tẹ́ wọn lọ́rùn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi hàn lásìkò tá a wà yìí. Kélédùà kó ṣàánú ni. Nigeria China currency swap deal, wọ́n ní ojúnà kan fún trade efficiency ní CBN àwọn ní sọ̀rọ̀ lásìkò tá a wà yìí. Power minister blame past government lórí poor electricity supply lẹ́yìn ọdún 2. Àfikọ́ lọ́n ṣàánú, Ọlọ́run gbàkóso. Èyí náà dúró bẹ́ẹ̀. Senator Adéyẹmí ọ̀rọ̀ ọ̀họ́jì ààrẹ Tinubu pé ẹ̀dá kan ẹ bá wa immortalize Chukwu, ọ̀kan náà àwọn agbábọ́ọ̀lù nu. Ṣáàdénú Guardian náà kásáré wo tí òun náà mú dání láàárọ̀ tòní. Wọ́n ní ẹ suspend the France trip nígbà ọ̀sẹ̀ 2 ti pé tán, ọ̀sẹ̀ 2 ti pé tán, bí bàbá ó farabalẹ̀ lo ọjọ́ bóyá 2 days ló kù kí wọ́n gúnlẹ̀ padà, kí wọ́n address insecurity, Obi tells Tinubu. Ọ̀sẹ̀ 2 tí wọ́n dá ti ó ti pé, àfi tí yóò bá tún ní kó mọ̀ tún lé ní ká máa gbàdúrà báyìí kó mọ̀ tún lé. Ìjọba àpapọ̀ àti World Bank, wọ́n ní ẹ̀tún ti ń wọ fresh $70 billion poverty reduction deal. It's okay, kò sí wàhálà. Dangote, ok, èèyàn náà wà bí. Insecurity, economic concerns, wọ́n ní ó trail Tinubu's push fún fresh census. Ọjọ́ wo láti ẹ̀wà ṣe láti 2006 láti dí o. Sókè o, fresh killing ní Benue community, ó gba ẹ̀mí èèyàn 10. Page 30 lẹ́ẹ̀tì rí níwèé ìròyìn The Guardian tó jáde láàárọ̀ tòní. Ok, ẹ jẹ́ àwò. FG launch plan, wọ́n approve ₦15 billion láti curb flood disasters. Ah, ṣèṣe pé àwọn kan ó tún cash out báyìí? CBEX àwọn kan ló tún dé. Ẹ jẹ́ ẹsẹ̀ nu dédé síbí lágbẹ̀ọ́bẹ̀ o, ká láǹfààní àti wo bí nǹkan ti ṣe lọ. Dókítà Thompson Adémilúyì, ẹ káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí sá.
Pẹ̀lẹ́ jàre.
Ẹ ṣeun púpọ̀. Ibo láti wá bẹ̀rẹ̀ báyìí? Kò tí ẹ̀ wá gbẹnu tán, ọ̀rọ̀ ń dàbí nǹkan. Ok, ẹ jẹ́ àti bí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ insecurity eléyìí tí wọ́n pe àwọn olùdíje nínú ètò ìdìbò, olóyè Àtíkù Abubakar àti Chief Peter Obi, wọ́n ti ń pe ààrẹ, wọ́n ní ká suspend pé a ti gbọ́ tá a bá ní parọ́. Mi ò fẹ́ rò pé ààrẹ hand over gan nígbà tí à ń lọ pé ẹ jẹ́ kí transfer of power lọ sọ́dọ̀ igbákejì mi kọ́tà kó máa bá ṣàkóso lọ. Báyìí Ìṣẹ̀lẹ̀ ìpànìyàn, ìkọlù lọ́tún lọ́sì, especially Plateau àti Benue méjèèjì, ó ní agbára gidi gan. Kódà kò yọ ìpínlẹ̀ Ondo sílẹ̀. Ààrẹ sì ń ṣe fàájì àbí wọ́n bá ṣẹ́ lọ sí ìpínlẹ̀ Plateau, sí orílẹ̀-èdè Faransé, Níbi tí wọ́n pe dó àwọn kan ń sọ pé kí bàbá ó sọ gan ní pàtó ní tó ń ṣẹlẹ̀, ṣé wọ́n lọ ṣiṣẹ́ ni àbí bàbá lọ check body pé sára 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 ṣe kébékébé?
France.
Àwọn míì ń béèrè bẹ́ẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀ gangan lásìkò tá a wà yìí. Bẹ́ẹ̀ Obi wa, Peter Obi ní kí bàbá ó suspend ìrìn àjò wọn. Nigerian Tribune kọ, Punch kọ, kódà Vanguard gan kò ṣàìkọ́ láàárọ̀ tòní. Àkọọ́lẹ̀ tí Vanguard wá ṣe, wọ́n ní herdsmen wọ́n pa àwọn 144 ní ìpínlẹ̀ Plateau àti Benue just in 14 days. Ẹ̀mí èèyàn láì sí ẹ̀mí adìyẹ, láì ṣe táyán àbí tẹ̀fọn tí wọ́n ń disturb èèyàn tí èèyàn bá ń sùn. Ẹ̀mí èèyàn 144 láì gbé, láì fà, láì ṣẹ̀ nílùú èèyàn. Kí ni ká ti pè léyìí, dókítà?
Ó ṣe gan-an, Dàmọ́lá. Máa tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ní láti ibi tí àwọn Peter Obi àti Atiku ti ń sọ̀rọ̀ yẹn. Mo rò pé orílẹ̀-èdè Nàìjíríà ó wà more important than any individual, whether you are a president, you are a senator, you are a governor, you are whatever you are. Orílẹ̀-èdè Nàìjíríà ó wà more important than you as a president or whoever the human being is in this country. Nítorí náà, ó jẹ́ nǹkan tó ń yàyàn lẹ́nu, tó ń bàyàn nínú jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀ lórí orílẹ̀-èdè Nàìjíríà, president dẹ̀ wà outside the country, kò dẹ̀ ṣe rí àwọn rulers míì tó bá wà outside the country, tírú nǹkan báyẹn bá ṣẹlẹ̀, the next available flight, wọ́n á ti padà sórílẹ̀-èdè wọn.
Pé kójúmọ́ rí bí.
Ah, kíní kan ní oògùn ẹ̀ àbí kí wọ́n ṣe ń sọ.
Gbogbo ara lóògùn ẹ.
So ó yẹ kí president wà on ground láti give instruction. In fact, òun gangan yẹ kó visit ibẹ̀ yẹn. Àwọn èèyàn tẹ́ ẹ sọ pé ó dìbò, wọ́n dìbò fún yín náà nìyí o. 144, mo calculate ratio yẹn, it means that they were killing more than 10 people per day.
Kò sí rọ́ńbẹ́.
So wọ́n dẹ̀ ń pa wọ́n, ìwọ dẹ̀ wà lórí ní France pátápátá ẹ̀, á jẹ́ pé ó lọ fún health reasons. Àwọn èèyàn náà lose. You don't want to lose your life, that's why you are in France, if it is on health ground. But àwọn èèyàn náà lose life wọn yìí, 144 in 10 days kọ́ náà pé also.
14 days.
In 14 days. So that's more than 10 people per day. So ìwọ dẹ̀ wà ní France, maybe you lọ ń tọ́jú ara ẹ̀, it's not for a working visit. Èmi ò rí work tó fẹ́ ṣe ní France. If it is about Nigeria, kí ló ń work ń bẹ̀? Ìlú tó fẹ́ work ń pa ẹ̀, ó fi yẹn lẹ̀, ó lọ jókòó sí ìlú onílùú. I will believe that it must be for on health grounds, because if you look at Tinubu now, ẹ rí i pé ó ti fresh gan than when he took over.
Wọ́n ti fresh gan.
Ah, ẹ tẹ́ bá wo fọ́tò, ẹ rí i pé it's like a young man now. Ara nǹkan tí health care ń ṣe nìyẹn.
Health care tó wà lágbọn ètò ààrẹ fàrẹ nínú owó wa.
tó dúró dáadáa. Yes, mo dẹ̀ ìyẹn lọ sí UCH. UCH, I regard it as the highest point of health care In Nigeria, not even, it can even be in Africa.
ní Nàìjíríà. Ah, ẹ rò bẹ́ẹ̀.
Yes, tí o bá ṣe bọ́n ṣe bá yé ẹ̀jẹ̀ débi tó wà yìí, kò sí iná, kò sómi, lift ò ṣiṣẹ́, kò sí nǹkan kan. Ẹ rí i pé mo sáré jáde lẹ́ẹ̀kan. I had a phone call from UCH, òun mo fi sáré jáde lẹ́ẹ̀kan pé kí n lè Mọ nǹkan tó ń ṣẹlẹ̀ about somebody tí wọ́n gbé lọ sí UCH ni, ọmọdé dẹ̀ ni.
mọ tó ń ṣẹlẹ̀.
And mo kúrò ń bẹ̀ lánàá around 7 in the night. Mo rí i pé kò síná. Kò sí.
Láago 7.
Yes, kò síná, kò sí. Mo dẹ̀ ti wà ń bẹ̀ láti aago 3.
Lọ́sàn-án.
Yes, kò síná, kò sí nǹkan kan. Ọmọ yẹn dẹ̀ ń jẹ̀rora.
I interviewed some of the nurses and the doctors. The place is in a sorry state.
As we speak.
Yes, as we talk now. So ìwọ dẹ̀ wà ní France, ó ń tọ́jú ara ẹ̀. I expect the president of Nigeria to be able to attend a healthcare delivery system like UCH. Kí ló ń ṣe ẹ́ tí wọ́n lè ṣe? Ṣé ti get ẹ̀?
Àgbọ́yé.
What is the problem of health that any president in this world can have that we don't have the specialists qualified to treat him in UCH?
tó lè yanjú ẹ̀?
But all the tertiary health care systems in this country, ẹ ti collapse ẹ. Ẹ̀yin wá lọ ń gba treatment abroad. Now look at this now, ní Benue àti Plateau. Ó kàn tiẹ̀ sì ń yà mí lẹ́nu. I don't know what became of them, àwọn Benue, Plateau people. Ṣé ẹ̀yin ò ní àwọn ọba ni? Ṣé ẹ̀ ní àwọn leaders ni tó ń pa àwọn èèyàn yín báyìí?
Wọn léèyàn lè gbìmọ̀ aṣojú ṣòfin.
Ṣé ẹ̀ ní àwọn èèyàn ní National Assembly ni? Ṣé kò sí àwọn èèyàn yín ní Houses of Assembly ni tó lè jáde? Àwọn obìnrin náà ń jáde ní Rivers yẹn. I don't know what they are protesting about, torí pé ò sọ nǹkan tó ń protest nípa ẹ̀. So they must be protesting against maybe bad governance or deprivation of their human rights and so on. Bóyá nǹkan tó ń protest against nìyẹn. Now, ṣé kò sí àwọn obas, àwọn chiefs ní Benue àti Plateau ni? There is a man tí ó jẹ́ leader wọn ní whether Benue, I think it is in Benue, David Mark, Brigadier or General David Mark. Mo sọ fún gbà tó ti ń ṣe senator for about four or five times, ah, ṣé ìwọ nìkan ló wá láti ibẹ̀? Ṣé àwọn èèyàn kankan ò kàwé ní ibi tó ti wá ni?
Àbúrò nìkan lórí ẹ̀ dá pé.
Ṣé ìwọ nìkan ló jẹ́ ẹni tó mọ̀wé ń bẹ̀? What is your problem, David Mark, tí ò sí anybody tó lè replace ẹ? Á jẹ́ pé you are not a good leader. Ó yẹ kó ti lè groom àwọn replacements.
Bẹ́ẹ̀ ẹ̀yin náà wá lọ ṣe kínní yìí.
Ẹ wá lọ ṣe, they can even do better. Mo wá sọ, mo ní má lọ sí house of má lọ sí Senate mọ́. And the man, I was happy that he complied with my advice. Kò dẹ̀ run mọ́ ní time yẹn. Up till now is jẹ́jẹ́lì ló ń bá private life ẹ lọ. So I think it is a disgrace for the government of Nigeria to be looking at its citizens being slaughtered like rams, Iléyá rams, Christmas Chickens and so on.
chicken.
Wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn wọ̀nyí. Tí pépà bá gbé 144, bóyá 1,000 wọ́n fẹ́ kọ. Yes.
Tí pépà bá gbé 144, bóyá bíi 300.
Four, then it means it Or times 10 gan. Yes, but they may not want to embarrass the government and so on, so ẹ jẹ́ ká gé Ká reduce ẹ̀ sí one tenth.
Ẹ jẹ́ á reduce ẹ̀.
Àwọn èèyàn náà ń pa yìí. Wọ́n dẹ̀ ní wọ́n á dáná sun village wọn, wọ́n á tún gba village yẹn. A dẹ̀ níjọba, president dẹ̀ wà ní France, a dẹ̀ ní National Assembly, wọn ò lè sọ̀rọ̀. Ẹ má jẹ́ kí an attempt to over politicize issues kó bà orúkọ yín jẹ́ permanently. A kàn bà orúkọ yín jẹ́ ni. We have a Senate President, Akpabio. You are sitting there on the chair and you can see people being slaughtered in your country. Even if the president is not around, don't we have a vice president? Ṣé à ní Senate President ni? Kí ni gbogbo yín gbowó oṣù fún? Why are you there? It's as good as mo ti ń sọ ẹ scrap Senate. Yes, what is the importance of the Senate? We have a Senate that is gulping billions of naira perhaps per month. We have a natural House of Rep that is gulping billions of naira maybe per month. Wọ́n dẹ̀ ń pa àwọn Nigerians like this and nobody is talking. We have the vice president, we have the speaker of the House of Rep, we have the what is it called, the president of the Senate. Wọ́n dẹ̀ ń pa, ẹ wo àwọn Nigerians tó ń slaughter.
Wọ́n Plateau.
Wọ́n á dẹ̀ dáná sun gbogbo ilé wọn. I don't know how many women would have been raped by these people. Only God knows how many children tó ti pa, àwọn èèyàn tó ti kidnap, tó ti máa kó lọ. President Tinubu, I don't know why you are doing what you are doing, not caring for Nigerians. If it is ill health that is the problem, you can hand over to your deputy. You can even resign. Yes, to save the lives of Nigerians, pé ah, mi ò tiẹ̀ ṣe mọ́ o.
Káàrẹ̀ ó resign.
Health mi ò gbé o. You are not the cause of your illness if you are sick, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. So Ọlọ́run ló ń fún yàn lálàáfíà. So tọ́lọ́run bá dẹ̀ tí ì fún wọ ní àlàáfíà, má torí ìyẹn fi Nàìjíríà lẹ̀ kó kàn kó di ìlú tí ò ṣe dárúkọ ẹ̀. So please, if your health is not good enough, President Tinubu, resign. Hand over. You can even take 6 months leave out of kini kan, leave kini kan. Take 6 months, allow Shettima to take over. So if Shettima is there actively as a president and they are killing his country people and is looking just like that, he's not even going there to visit the people. Ẹ máa ní interest in this way, we sympathize with the families of kini kan and so on.
Of the deceased.
Ẹ ṣé sympathy la fẹ́ máa gbọ́ ni? We want action. So if you are not handing over to anybody, the National Assembly should take steps. Tí president bá wà tí ò lágbára láti carry out duties ẹ̀, you can tell the president to kí ni, èwo ni Babangida sọ ń jọ yẹn, "I'm stepping aside." You can ask the president to step aside for now, take care of himself. Àwa ò ní àdẹ̀ ní máa accuse ẹ̀ pé kí ló dé tí ò lọ síbẹ̀, kí ló dé tí wọn ò take action. We will know that you are not on seat. Ẹni tó wà on seat la máa máa pè, "Shettima, what is happening? Why are you not in Benue? Why are you not in Plateau? Why are you not mobilizing? You are the grand commander of the Armed Forces of Nigeria." Grand commander ó wà in France. Eh? Nobody is giving firm instruction to the military pé èmi mọ̀ pé we have, whether in terms of number, equipment and efficiency, we have the military.
A ní wọn.
Yes, we have the military.
Kí ló wá ń dá wọn dúró?
No instruction.
Ta ni ó yẹ ó fún wọn instruction?
The president wa, he doubles at not just president of Nigeria, Grand Commander of the Federal Republic of Nigeria.
but the commander of the Federal Republic. Ààrẹ ni ó fún wọn ní command.
Yes, grand commander of the armed forces. Oh, if he is there on seat, ó máa command chief of army staff, chief of defence staff, chief of air force, chief of navy, nkankan.
staff,
Ẹ mobilize àwọn èèyàn yín very quickly now. Mo fún yín ní 24 hours. How can these people, they will destroy the villages, burn down the place, they occupy the houses and so on, and wọ́n dẹ̀ sọ̀rọ̀ àwọn the citizens ń bẹ.
Doctor.
Yes, mo ń gbọ́.
Mo lọ mo Mo wòye nǹkan kan lánàá lórí ètò yìí náà ni, nígbà tí wọ́n mú àwọn tí wọ́n ń pààyàn, àwọn tí wọ́n fòfin gbégbà náà pé wọ́n ń ṣekú pa àwọn èèyàn, tí wọ́n pè lè ṣe òkọ́kú.
It's a very sad thing.
Nígbà tó yá, wọ́n á pé wọ́n ti ronú pìwàdà.
Amnesty ń bọ̀.
Wọ́n fún wọn l'amnesty. Wọ́n kó wọn sí iléeṣẹ́ ọmọ ológun. Ṣé èrè rẹ̀ kọ́ òun ló ń délẹ̀ yìí táwọn ológun ò fi lè ṣiṣẹ́? Torí nígbà tí wọ́n bá ti ń rí i pé "Ah, àwọn ọmọ ìyá àwọn àá lè lọ bẹ̀ o," torí àwọn tí wọ́n dà tí wọ́n kó sínú ọmọ ológun náà ni wọ́n tì í ta pé ó yá, ẹ lọ ṣe báyìí. Nígbà tí wọ́n bá dé ta tí wọ́n pé à tí wọ́n bá ti ṣèdè, tí wọ́n ti gbóòórùn ara wọn, ẹ̀yin àgbàlagbà lẹ sọ pé adìyẹ yìí jẹ́ fún ara wọn. Ṣé èrè ẹ̀kọ́ òun la rí yìí, àbí kọ̀má instruction yẹn náà ni ò sì wá, àbí instruction wá, àwọn kan defy instruction pé, "No, we cannot kill our people, ẹja dọ́gbọ́n sí i, ṣé bí àpáta náà wà, ẹja wàá gba ọ̀nà challenge lọ," àbí kílẹ̀ ti rò?
Now, Sherry, in the first place, nǹkan tí when I saw that issue tí mo ní time yẹn pé wọ́n grant amnesty, ẹ mọ àwọn tó ń pè ní bandits ni àbí Boko Haram people. These are hardcore non repentant criminals. They deal in blood.
Ẹ̀jẹ̀.
Yes, so they are not the type of people tí sense of reasoning wọn ó ti dorí kodò.
They ṣe rí àwọn èèyàn tí òyìnbó ń pè ní sadist. Sadists are people who are happy when other people are in trouble. Sadists rejoice when there is sadness in the society.
Nígbà táwọn èèyàn bá ń ké.
Tó ń ké, tí wọ́n jẹ̀rora, tó ń kú, tó ń ronjẹ jẹ, tí iná ń pa wọ́n, nǹkan kan, omi ń gbé wọn lọ ẹ̀hẹ́n. Then that is when they are happy. Bible sọ, Ramola, somewhere in Proverbs, only the wicked, they don't stop at their actions until they see the end of their enemy, of their àwọn èèyàn tó ń fẹ́ bayé ẹ̀ jẹ́.
Yes, sir.
So I think that it is time, àwọn tí mo blame jù in this matter are the Benue, Plateau leaders, traditional leaders.
Àwọn àgbààgbà tó wà ń bẹ̀.
Ṣe rí àwọn these two states, àwọn náà ní the greatest number of army generals in the country. Those days it used to be so. I don't know of now. Ah, àwọn Tiv nǹkan kan ibẹ̀ náà ti wá, wọn kì í bẹ̀rù, hardcore, very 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 determined people, warlike. Àwọn dẹ̀ ń pa àwọn èèyàn wọn like this. A dẹ̀ gbọ́ pé àwọn ọba wọn kóra jọ o, wọ́n lọ sí presidency, wọ́n lọ protest pé ah, nǹkan ò lè máa lọ báyìí. A gbọ́ pé even the retired army generals from those areas, pé wọ́n kóra wọn jọ pé ah, a lè máa wò kán máa pa àwọn èèyàn wa bá like this. Nothing is happening. Even the students' union from those areas, they Wọ́n ò sọ nǹkan kan.
Wọ́n sọ̀rọ̀. Ṣáwọn àti gbowó ni?
I can't kò yé mi rárá. How can you be killing? Are there not NANS boys and girls? Are you no longer alive from Benue and Plateau states? Ẹ lè kóra yín jọ pé a lè gba ọkàn máa pa àwọn èèyàn wa báyìí o. The whole world will know, but nobody is talking. The obas are not talking.
Kò sẹ́ni tó sọ̀rọ̀.
The retired army generals, they are not talking. The trade union, kí ló ń pè wọ́n, Union Congress, NLC from those states, ẹ sọ̀rọ̀. Ó mì pé ẹ faramọ́.
Ó tẹ́ wọn lọ́rùn.
Ó tẹ́ yín lọ́rùn. So I want a change of action from the federal government and from the community itself. Ẹ jẹ́ kán sọ̀rọ̀, ẹ jẹ́ kán jáde, kán jẹ́ kí gbogbo ayé mọ̀ pé àwọn èèyàn wọn tó ń pa yìí, àwọn ò fara mọ́, and there will be a change. And the federal government, the National Assembly should call on what's his name, Shettima, to step up action now.
Kí ààrẹ tó dé.
Before the return of the president, come step up action, because the issue of saying bóyá wọn ò fún lágbára láti ṣiṣẹ́, bóyá wọn ò fún ní kinní kan, it is looking as if Shettima himself is not active.
Igbákejì ní Nàìjíríà.
Yes, tí president ò bá sí nílé, even tán ò bá sọ fún ẹ, you know that killing of people is a heinous crime, is anti-God, you see, it's something that you should stand up to war against. So tó bá sọ pé nítorí pé you are vice president, wọn ò tẹ́ fún ẹ lágbára tó nǹkan kan, I'm sure that when Tinubu was leaving, he would have told the vice, "Please take over and kíní kan." I think so. But if he didn't do that, you are a human being and you know that killing of the Nigerian citizens is a bad thing to watch, and you are the vice president.
Sẹ́yìn náà Ṣé kí ààrẹ ó suspend the travelling wọn kẹ́ máa bọ̀ nílé lónìí?
Immediately.
With immediate effect.
Yes, immediately. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ẹ? There is nothing that is wrong with you, President Tinubu, that the doctors, the professors, emeritus professors in UCH tí wọ́n lè treat, kò sí.
Kò sí.
Kò sí. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ẹ? What is the problem that òyìnbó can treat Tí àwa ò lè ṣe.
táwa ò lè ṣe? Ẹ jẹ́ á lọ báyìí. Ní ìpínlẹ̀ Rivers, àwọn kan ti kọ́kọ́ ṣèwọ́de tí wọ́n láwọn faramọ́ bó ṣe ń lọ kó máa lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn ìwọ́de kan ló tún wá bẹ́ẹ̀lẹ̀ ní Port Harcourt tí ṣe olúlu ìpínlẹ̀ Rivers lọ́jọ́rùú àná, bí àwọn obìnrin eléyìí tí wọ́n kóra wọn jọ pọ̀, wọ́n pè wọ́n ní Rivers Women Unite Prayer Group, eléyìí tí wọ́n gbàgbóró kan níbi tí wọ́n ti ń pè pé ẹ bá wa reverse emergency rule léyìí tí ààrẹ Bọ́lá Tinubu fi impose èèyàn lé àwọn lórí, bí wọ́n ṣe ní kí gómìnà àwọn Siminalayi Fubara kó lọ rọ́kúnlé.
Ìwọ́de tó wáyé lánàá òun ló wáyé ní bí ọjọ́ bíi mélòó kan lẹ́yìn ìgbà tí demonstration bíi irú ẹ̀ kan tó wáyé lọ́jọ́ Ajé, ọjọ́ Monday. Àwọn olùwọ́de obìnrin yìí declare emergency rule àti bí wọ́n ṣe yan sole administrator gẹ́gẹ́ bí illegal actions. Meanwhile, lọ́jọ́ yìí kan náà, House of Rep ad hoc committee lórí Rivers State oversight, wọ́n invite sole administrator tí wọ́n gbé ìyún Vice Admiral Ibokete Ibas, ó pé kí wọ́n á fojú hàn ní iwájú àwọn làbújá lónìí, ọjọ́ 17 oṣù kẹrin lásìkò tàwa yìí. Ní táwọn obìnrin yìí ń pè fún nù pé àwọn tí wọ́n yàn fáwọn yìí, kí wọ́n bá wọn gbé, kí wọ́n bá wọn dá. Ṣùgbọ́n ní ọ̀rọ̀ tó tẹ̀lé, àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi ti ń wá lórí pé kí wọ́n jẹ́ kó lọ, kí kíní yìí ó parí síbẹ̀. Tí Tompolo náà sọ̀rọ̀ ń wá ní ọ̀rọ̀ tí Wike sọ tó fi fèsì. Kí ni Wike sì sọ? Wike sọ̀rọ̀, ó ní Fubara tẹ̀ ń wò yẹn o, kò tí ì tọrọ àforíjì lọ́wọ́ mi. Ojú ewé kejì ìwé ìròyìn Nigerian Tribune ó ní ìròyìn ọ̀hún wà lásìkò tá a wà. Mo sì ó dà pé ibi tó wà láì tí àbá sì tí ì tọrọ àforíjì lọ́wọ́ Wike, kò tí ì sí pé wọ́n ń dá Fubara padà gẹ́gẹ́ bí gómìnà. Ó rèé, Federal Capital Territory Minister Barrister Nyesom Wike ní ẹ̀ ti sọ̀rọ̀ wípé suspended governor Rivers State Siminalayi Fubara kò tí ì reach out sóhun láti apologize, a condition tí Wike sọ pé ó necessary kí wọ́n tó lè wò ó pé òkè ẹ̀jẹ̀ ajáwé oríjì fún ẹ̀jẹ̀ ìfọwọ́wọ́nú kájèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Mínísítà náà sọ̀rọ̀ wípé a key requirement, ara nǹkan tó ṣe kókó, ṣe pàtàkì fún àti dáríjì èèyàn tó ti ṣàṣìṣe òun ni pé kí ẹnìkan yẹn kọ́kọ́ mọ̀ wípé òun ṣàṣìṣe, kó sì ṣe ìgbésẹ̀ tí ó fi tọrọ dáríjì. Irú ẹ̀ṣẹ̀ wo ni ìbá wa ṣẹ̀?
Dàmọ́lá, Ṣé o mọ̀ pé mò ń rẹ́rìn-ín?
Sir.
Nigeria is a funny state. It's a country tí ó yẹ kán remove orúkọ ẹ̀ from the Committee of Nations.
Kí làwọn àfikún?
Kò qualify láti bá àwọn ìlú gidi jókòó láti máa ṣèpàdé.
Ṣé ìlú yìí ò gidi?
Yes, kò structurally, yes, structurally, but in terms of administration and leadership, kò sí nǹkan tó a lè tọ́ka sí lórílẹ̀‐èdè yẹn pé ah, ó ṣe é fi yangàn. Sí ẹ gbọ́ nǹkan tí Wike ń sọ ni. Wike is talking this way because the federal government is backing him up. Nítorí pé Wike, ẹ gbọ́, ṣé Wike ń sọ pé òun gangan ni issue. Kì í ṣe pé state of emergency tẹ́ ń wò ní State yẹn, Kì í ṣe because there was no security, kì í ṣe because the federal government feels that there could be damages to the oil pipelines nǹkan kan by the kí náà ń pè wọ́n?
Ní ìpínlẹ̀ Rivers yìí. Àwọn militant àbí nǹkan.
Militants, Yes.
Tinubu.
Pé that was the reason for the state of emergency. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńsìn ní Benue àti Plateau. Rivers, wọn pa àwọn èèyàn. A gbọ́ pé wọ́n ti wọ village kan, wọ́n ti fẹ́ pa àwọn èèyàn tán o, nǹkan kan bó ṣe ń ṣẹlẹ̀ ní Benue àti Plateau yìí àti Zamfara àti Borno. A gbọ́ o. Wọn dẹ̀ declare state of emergency kankan in those other states. I only want to address with some Nyesom Wike. You are writing your history. Gbogbo nǹkan tó fi ń ṣakọ yìí, the other day wọ́n ló kó àwọn National Assembly members.
Wọ́n lọ ilẹ̀ òkèèrè lọ́hùn-ún.
Pé ẹ wá gbádùn, ẹ wá, òun wá tọ́jú yín, nǹkan kan. You are writing your own history. Baba Awolowo wrote his history and today that history is being read. Àbí bẹ́ẹ̀ kọ́?
Awù.
There are other people who also wrote their own history and their history, bitterness ni when you read them, and it has spoilt their, not just their name, their family name, ó ti damage ẹ̀. I don't know what you stand to gain, Wike, by putting your state in a condition of jeopardy, in a sorry state. Kí ló ní láti gain pé èèyàn kan kò tí apologize?
If I'm Fubara, I will never apologize to you. For what? Fún kíni?
Wọ́n ló ṣẹ̀.
Wike is talking as if he is God. Wike, you are not God o. O kì í ṣe Ọlọ́run rárá. This young man Fubara o help ẹ láti dé Ipò.
ipò.
Ìwọ gan, somebody helped you. Àwọn Amaechi kan náà help ẹ ni.
Awù.
Ṣe ti get ẹ?
Awù.
Amaechi tó help ẹ, kí ni reaction ẹ sí? Tí Amaechi dẹ̀ torí yẹn sọ pé kí Rivers State kó gbiná? Why are you talking like this, as if you are the creator of man? You are not. So I will advise Wike to apologize to Rivers State people.
Kí Wike apologize.
He should beg the Rivers State people pé òun sorry for the actions he has taken. You have put that state in a disgraceful state. So ìwọ gangan ló yẹ kó apologize pátápátá. Ìwà ní ẹ nǹkan tó ń béèrè lọ́wọ́ Fubara kò ṣe. You also, did you not do the same thing to Amaechi? So to get ẹ, what is important, because you are a politician, you cannot be the sole ruler of Rivers State for life. People yet unborn, wọ́n sì ń bọ̀ wá di governor.
Kò lọ títí.
Kò lọ títí o. Ó mì pé ìwọ gangan.
Ìgbà díẹ̀ ni.
Yes, ìwọ gangan ló ń advise federal government on what to do with Fubara. Kì í ṣe pé Fubara
Òun ni mastermind gbogbo ẹ̀, òun ni master planner.
Kì í ṣe pé Fubara ṣe ìjọba federal government of Nigeria. Fubara ò ṣe wọ́n, kò ṣe wọ́n. Ìwọ ni Fubara ló fi pé Fubara ṣe. Bóyá o sọ fún bó ṣe máa yan àwọn commissioner, kò gbà. O sọ fún bó ṣe máa ṣe ìjọba ẹ̀, kò gbà. Therefore, ẹ jẹ́ ká yọ kúrò ńbẹ̀. Mo fẹ́ fi hàn pé agbára ọwọ́ mi ló wà. Agbára ọwọ́ Ọlọ́run ló wà o.
Ọwọ́ Ọlọ́run ní gbogbo agbára wà.
Yes, no human being has any power. Power to your life gan, ó wà lọ́wọ́ èèyàn kan, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. So you better be careful, Wike. Be very careful, tread softly.
Kó ṣe jẹ́jẹ́.
Kó ṣe jẹ́jẹ́ o. Apologize sí àwọn Rivers State people because you are writing your history, and at the end of the day, children yet unborn, they will read the history o. Ìwọ nìkan kọ́ ló ti ṣe governor Rivers State rí. Àwọn èèyàn kan ti ṣe kí wọ́n tó débẹ̀. Wọn ò dẹ̀ torí yẹn bà ayé Rivers State jẹ́. Rivers State, Port Harcourt is a beautiful, fine place. Rivers State is a place tí àwọn èèyàn máa fẹ́ lọ, even for tourism and so on. Look at what you have turned it to. Is it a pride to you that your state is in this type of mess? In the whole country, ibẹ̀ nìkan náà ti ń ṣe, the military man kan ti ń ṣe administrator. The women are now demonstrating. I thank our women. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan, and I expect women from Plateau and Benue State, ẹ̀yin náà ẹ jáde. Ṣé báwọn ọmọ yín náà ń pa káàkiri? Come out and let the federal government know that you are not happy about the state of insecurity in Plateau and Benue states. The same thing làwọn obìnrin yìí ṣe. I thank them for showing their grievances. They are telling the federal government pé àwọn ò happy with any military administrator, that the military administrator should be withdrawn. Process tí wọ́n fi yan military administrator síbẹ̀ yẹn gan kò right. Yes, I'm not a lawyer, but nǹkan táwa gbọ́ ni pé constitutionally, you must get approval from the National Before declaring a state of emergency.
National Assembly. National Assembly lẹ́yìn tí wọ́n yàn án tán.
Tinubu o kò obtain approval from the National Assembly kó tó declare state of emergency.
Wọn yóò máa pẹ́.
That's not the point. You must obey the law. Law sọ wípé kó tó declare state of emergency in any place in this country, o gbọ́dọ̀ kọ́kọ́ gba approval from the National Assembly.
láti ilé ìgbìmọ̀ aṣòfin Kí wọ́n buwọ́ lù.
But in this case, it's like setting the cart before the horse.
Lẹ́yìn ẹ̀, ilé ìgbìmọ̀ aṣòfin ṣẹ̀ wá ṣe àtìlẹ́yìn.
Yes.
Lẹ́yìn
After tó ti declare state of emergency. Is that correct? Ṣé ti get ẹ̀?
Àgbọ́yé.
So táwọn èèyàn bá ṣe nǹkan kan, tẹ́ bá ní àná eléyìí tó ṣe kò bá òfin mu. Yìí tẹ̀yìn ṣe nǹkan, ṣó bófin mu?
Èyí táwọn ṣe yìí Tó tẹ̀ lófin.
Ṣó bófin mu? Are you not disobeying the law of the land by declaring a state of emergency before seeking approval from the National Assembly? Ṣé ti get ẹ̀?
Àgbọ́yé.
But a ní National Assembly gidi. If we have, they should query the president.
You cannot declare a state of emergency when we have not given you the approval. But wọn ò lè ṣe.
Ó ti lé lóṣù kan báyìí.
Yes.
Tí àbí yóò pòṣù kan lọ́la ní àbọ̀túnla.
Tí wọ́n ti yọ Fubara kúrò.
Tí wọ́n ti yọ Fubara pé kó lọ rọ́kúnlé, tí wọ́n ti yan sole administrator, tí sole administrator náà ti yan local government administrator.
Ṣé mo nǹkan tó ń pààyàn lẹ́rìn with the insecurity situation in the country, in a country that is very serious, to keep president on its toes, they can even tell the president kó lọ rọ́kúlé pé agbára ẹ̀ ò gbé
Ní tó ń ṣe yìí.
Checkmating of security, of insecurity in the country, agbára ẹ̀ ò gbé, kì í sì máa lọ lé ná àfọ ẹni 6 months kó ti lọ jókòó sílé ná, kí wọ́n dẹ̀ appoint a military administrator to govern the country. Kí ló dé tán lè ṣe?
Tó sì ṣeé ṣe.
Ṣé wọ́n tiẹ̀ lè impeach president gan?
Sáwọn aṣòfin eléyìí.
No, what I'm saying ni pé in a country tó mean business, tó fẹ́ ìlọsíwájú, tí ò lè gbà.
Ní ilẹ̀ tí structure rẹ̀ dúró dáadáa.
Tó dúró Dáadáa, president gan ẹ̀rù máa ma bà, kò lè kúrò ní ìlú kó lọ jókòó sí France pé òun lọ fún kinní kan, working visit kinní kan, whether for health or for anything, without taking proper care of the country. Wọn ò ní gbà fún òun gan kò jẹ́ dán wò.
Dókítà.
Ó ń gbọ́jọ́.
Lọ́rọ̀ kan, ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin wọ́n ti ní kí sole administrator ọ̀hún kó wá yọjú sí àwọn, kí àwọn jùmọ̀jọ sọ̀rọ̀ papọ̀. Ẹ̀jẹ̀ àfilẹ̀ bẹ́ẹ̀.
Ẹ bóyá Wike máa ti lọ sọ fún wọn pé kó sọ wọn pé kó wá bẹ̀ òun, kó wá dọ̀bálẹ̀.
Irọ́, sole administrator náà tiẹ̀ ní ó wà. Fubara ló ní kó wá dọ̀bálẹ̀.
Ẹ mo mọ̀. Wọ́n á sọ fún sole administrator kó sọ fún Fubara.
Ṣe rò pé wọ́n jọ máa sọ̀rọ̀ ṣá, Fubara àti sole administrator?
Àtẹ̀bí Wike ló wà nídìí ẹ̀, ó ti sọ pé tó bá wá bẹ̀ òun, àbí? So wọ́n á máa wá channel tó lè fi wá bẹ̀.
Ṣé Fubara sì lè bẹ̀bẹ̀?
Láyéláyé, Ijaw ni Fubara. The Ijaws are like the Tivs in Plateau àbí Benue. They are, I know them. Àwọn Ijaw ò ní gbà, wọn ò lè gbà, wọn ò ní gbà irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ìlọkulọ̀ ni.
Ìlọkulọ̀ pátápátá ni.
Náà fi lọ́ orun orí kẹ̀kẹ́.
Kó wá bẹ̀ Wike. Is Wike the owner of Rivers State? Even by his name gan, I think he's from the Igbo speaking area of Rivers.
Rivers.
Àwọn Ijaw.
Ẹ̀yin àgbàlagbà lẹ sọ pé ọwọ́ tó bá ń fúnyàn lóúnjẹ kéèyàn má gé jẹ. Ṣé àtúnlè wò báwọn pé ọwọ́ tó mú Wike mú Fubara débẹ̀, Fubara wàá fẹ́ gé dànù báwọn?
Ọlọ́run ló mú Fubara débẹ̀. Do you know why I respect Seyi Makinde of Oyo State? I interviewed him on one of the radio stations ngbà tó ń campaign 2019. Who is your Godfather?
godfather?
Ó lọ́lọ́run ni godfather òun. Ah, that statement impressed me. God is your godfather? Ó ní ẹ and because you said that, you will succeed. Ṣé ti get it?
Àgbọ́yé.
So God is the one who put Fubara there, not Wike. Wike is just an ordinary human being. Who are you? Are you more than a bó ti ṣe governor rí? Pátápátá, you are a minister. Táwa náà bá ń bootlick, I would have been a minister long ago. But because I'm not a bootlicker.
Èwo lẹ tún pè báwọn?
Kò sí leader, kò sí national leader ìlú yìí tó prominent one, I won't mention their name, tí ò mọ̀ mí, tí mo close sí, tó jẹ́ pé if I were a politician tí mo ẹ níṣẹ́ ni, I cannot leave my business and begin to follow somebody up and down for campaign.
Pé àjọ lọ Àbújá lónìí, àjọ lọ Port Harcourt lọ́la, àjọ lọ Kaduna lọ́túnla.
Sokoto I don't have that time.
Ṣẹ̀sìn mọ̀ pọ́nmọ gbákejì ọmọ ààrẹ náà ti ń lọ káàkiri báyìí.
Now because ṣebí I would have been a commissioner long ago. I refused.
Ẹ bá tiẹ̀ sí commissioner of agriculture.
Bẹ́ẹ̀, agriculture náà lọ fẹ́ fi mi sí. Mo dẹ̀ ní mi ò ṣe, mo ní mi ò. I told them why I will not. Eh? One of the leaders in this country tó jẹ́ chairman of the then ruling party, federal chairman of the party l'Abuja. "Doctor, what do you want? What do you want from this government?" Money, nothing. Ah, what do you want? Ṣé o mọ̀ pé tí n bá sọ pé I want to be this, I want to be that, ọwọ́ kan náà máa fi mí síbẹ̀.
Awù.
Ó wá ní, "Okay, if you don't want any post, what do you want? Do you need help from any bank in this country?"
Láti gba loan.
Mo ní mi ò need help. You don't need help from me. Mo ní mi ò need. Ó shock ẹ̀. Ṣe ti get it? Those, they will meet people like me. Adẹ̀pọ̀ tá a jẹ́ bẹ́ẹ̀. I'm not the only one in that who has that type of character.
Tí ò lójú kòkòrò.
Yes, kí lẹ̀ ń wá gan?
Ní ta jẹ.
If you rebuff them from all this gbẹ̀ndì kan, mo fẹ́ di billionaire. If you are a billionaire gan, owó yẹn máa ma dẹ́rù báyìí. Àwọn ọmọ ẹ̀ ò lè ná.
Èèyàn ò ní lè sùn.
Oh, wọn àwọn ọmọ ẹ̀ ò tiẹ̀ lè ná. All these industries nǹkan kan tẹ́ ń dá sílẹ̀ pẹ̀lú owó ìlú tí ìyà ń jẹ àwọn Nigerians tó ń check out láti lọ́ọ́ máa fa bọ́ káàkiri àgbáyé. God will deal with you.
Dókítà, yẹn ló jẹ́ rántí ìròyìn ẹni ìyà ń jà àwọn ọmọ Nàìjíríà.
Ẹ lè mú jẹ. Yes.
Àwọn ọmọ Nàìjíríà ló lọ o.
Ó ń bolówó náà ẹ wà.
Ha, ẹ̀yìn kíní ẹ̀rọ ìjẹta tó fọ́jú pọ̀ yìí ló jẹ́ àmọ̀ pé àwọn ọmọ Nàìjíríà lówó lọ́wọ́ bíi ₦1.7 trillion. Ó ní ẹ̀rọ ń gbà lọ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà fà ₦1.7 trillion. Ó ní ó kó níbo làwọn ọmọ Nàìjíríà? Kò sówó, kò sówó. Àwọn ọmọ Nàìjíríà rí ₦1.7 trillion.
Ẹ
Ẹ sì ní wọn lówó lọ́wọ́.
Wọn ò lówó lọ́wọ́ torí gbogbo owó tẹ̀yìn sọ pé wọ́n níyẹn, a lot of them we may be from borrowed money. Ẹlòmíì ta property ẹ̀, ẹlòmíì ta, ah, tó bá, there was a time sogún dogoji tó ń ṣe yìí.
Eléyìí náà sógún dọ́gbọ̀n ni.
So somebody told me then, ah, pé in fact, kínní yìí, tá a bá ta, we will make real money o. Mo ní mi ò kì í ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. No, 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 no.
Tapulu.
Ó ní eléyìí ò kì í ṣe sogúndogójì. Ó ní àwọn eléyìí, good business náà ń ṣe o. Wọ́n fi ń kọ́lé ni o, wọ́n fi ń ṣe kíní kan ni o. Ẹni tó dẹ̀ ń bá mi sọ̀rọ̀, a renowned pastor ni. In fact, my pastor gan ni. "Pastor, are you sure?" Ó ní yes. A bá fowó sí.
Èló?
Ah, Dàmọ́lá, kò ṣeé pè.
Kò ṣeé pè.
Ẹ kò ṣeé pè ló ń perú owó yẹn nítorí pé àwọn lọ ya ni.
Ó ti pẹ́.
Ẹ alọ́yàwó abákòwò sí fíù.
Ó fẹ́ dé.
Up till now.
Àfi tí ó bá dé lọ́la ló kù.
Pásítọ̀ tí ẹ béèrè lọ́wọ́ mi mọ́ ngbà tó after some years, mo ní, "Pásítọ̀, owó yìí àti rí." Ah, ó ní àwọn people àbá lọ wá àdírẹ́sì wọn fíù.
Ó ti lọ, ẹ sọ pé pọ́.
Pásítọ̀ dẹ̀ béèrè lọ́wọ́ mi mọ́. That is what is happening torí one point kìíní kan trillion tó ń pè yẹn, kì í ṣe pé táwọn èèyàn bá ní irú tó ní owó lọ́wọ́, you don't have to go and gamble. Can you tell Dangote to go and gamble?
Tán ní owó conveniently lọ́wọ́.
Torí àwọn tó ń ta tẹ́tẹ́ tó ń, there are people who are suffering.
Táwọn náà ń wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá.
There are people who have no visible means of livelihood. There are people who are in poverty. They are looking for an escape route. Ṣe ti get Ká tiẹ̀ bọ́.
Pé ká tiẹ̀ bọ́ lórí ẹ̀. Kí àìní ikú o.
Do you know that nínú àwọn èèyàn tó ń jápa, tó lọ fa bọ́ọ̀lù overseas, a lot of them, I know some who sold their houses.
Ṣé gbogbo wọn ní fọbọ́ ní, dókítà?
Dàmọ́lá.
Dókítà.
Ṣẹ́rí, kò sí ìlú tí mi ò tí ì dé o. Ah, ó wà o, but few ni o. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
I only pity parents. Àánú wọn máa ń ṣe mí because those days mo mọ àwọn ọmọ kan tó wà lẹ́wọ̀n, tó wà ní kinní kan l'overseas, tó máa ní lágbájá kan wá ní ó ti No, wọ́n ní l'overseas ni mò ń sọ o.
Ó ti travel out.
Wọ́n á pe ọ̀rẹ́ ẹ̀, wọ́n ní a ti ń pe lágbájá, kò gbé fóònù. Àwọn ní ó wà on holiday, ó travel lọ sí Spain, ó travel lọ sí Italy.
Meanwhile.
Ó wà ní Belgium, ó wà lẹ́wọ̀n ni. Tó ti get ẹ̀? Ẹ̀hẹ́n. So, ta ló fẹ́ sọ fún wọn bí?
Ó wà
Tẹ́mi bá dẹ̀ padà sí Nàìjíríà, mi ò kì í lè sọ fún àwọn parents wọn pé lágbájá nǹkan.
Àti gbọ́.
So sórí these people, wọn ò jí owó láti fi travel o. Wọ́n ta property wọn ni. Àìmọye cars náà ti tà.
Páwọn ṣàfẹ́ lọ make life níbi táwọn ń lọ yìí.
Wọ́n because Níbí báyìí, ibí yìí ni success wà o. But ẹ jẹ́ kán rí, ẹ fi abọ́ bò mọ́lẹ̀.
Àwọn kan wà á sẹ́gbẹ̀ẹ́ ara wọn.
Ẹ ti kó sápò, ẹ kó success sápò yín, so àwọn ọmọ yẹn ò rí. So nǹkan tó ń rí ni aṣálẹ̀. Tó pé ó better nígbà tó ń jáde yunifásitì láì àìmọye ọdún, kò sí iṣẹ́.
Kò síṣẹ́, kò sí kankan.
Wọ́n á dẹ̀ gbọ́ pé, ah, lágbájá tó travel lọ ń jọ́ sí, ó mà ti make ẹ̀ gan, ó ti send owó sílé. Àwọn parents ẹ ti bá kọ́lé kan sí.
Àwọn parent ẹ̀ náà ti ń lo mọ́tò.
Wọ́n ti ń lo mọ́tò.
Wọ́n ti ń gbádùn.
In fact, ilé parents ẹ ó ti wo, ó ti tún kọ́. Ah, ṣé bẹ́ẹ̀ ni?
Èmi náà ń lọ.
I'm telling you that 90% of those people who àwọn tó ṣe japaology, tí wọ́n ti japa, They will be regretting.
Ẹ jẹ́ kí n.
Wọn ò lè ṣàlàyé fún yín o. Wọn ò lè ever pè yín. Ṣé o mọ̀ pé wọ́n take risk ni? Boy kan ní, whether it was Spain àbí one of these countries, ó pè mí níjọ́ yẹn, ó wá ní, "Daddy." Mo ní, "Yes." Ó ní òun take the greatest, òun ready àti take the greatest Torí màmá òun.
risk.
Kí ló dé? Ó ló boy ò ríṣẹ́ ṣe Tẹ bá mọ̀ bọ́ ṣe ń wáṣẹ́ káàkiri, àwọn parents yẹn máa máa sunkún bí ni, wọ́n á máa sunkún ní.
ní Nàìjíríà.
Èmi ni mò ń sọ bẹ́ẹ̀. So, but wọ́n ò mọ̀. So but táwọn ọmọ yẹn, wọ́n lè tó márùn mẹ́fà tí wọ́n máa máa squat sí abẹ́ èèyàn kan tó ṣe táwọn lọ. Ẹlòmíì ò ní pépà gan.
Ẹlòmíì ò níwèé.
Yes, kò ní ìwé. Tó bá sọ pé politie, pé àwọn ọlọ́pàá ń bọ̀, wọ́n á dẹ̀ sá sínú àjà. Ṣé ẹ̀yìn àwọn parents wọn mọ̀ bí? Ṣé àwọn ò kì í ṣe ọpẹ́ ní church bí àti mọ́ṣáláṣí?
Wọ́n ṣèdúpẹ́.
Wọ́n Fún àwọn ọmọ tó sá sínú àjà.
Ṣe àdúpẹ́ o.
Tó mo ń gbé kan lọ́jọ́ kan, èmi ni mo drive ọ, mi ò ní dárúkọ ẹni yẹn, ṣẹ́ńgẹ́tì mi. Ó wà ní ẹ̀yìn mọ́tò, mo dẹ̀ drive lọ. Bó ṣe rí àwọn ọlọ́pàá wájú, ó ní, "Politie, politie, politie." Kí ló dé? Ó ní ó kàn ṣílẹ̀kùn mọ́tò.
Lórí eré.
I'm telling you, ó dẹ̀ jábọ́, ó dẹ̀ sá wọnú igbó.
Kò níwèé.
Ẹ torí pé kò níwèé. Àìmọye bí ni mo ti ń bá àwọn ọlọ́pàá jà, because èmi ò wá síbí láti ṣiṣẹ́, mo wá ṣe business ni. Pátápátá 2 weeks, mo tún padà sí Nàìjíríà. So èmi, I'm a doctor o. You don't talk to me anyhow. Mi ò ní gbà kí n wà lórí queue kí òyìnbó kan wá jump queue kó wá síwájú láyéláyé. Who are you?
Àjọ tátán ni.
Ìwé ló kà ní àbí status ló ní? Wọn ò jẹ́ nǹkan kan, but àwọn leaders wa ti báyé ìlú jẹ́. Ìlú yìí ló yẹ kọ́ káwọn òyìnbó tí wàá máa gbálẹ̀.
Pé ní ta ní.
Àwọn tó yẹ kí wọ́n máa wá fa bọ́m̀bì.
Dókítà, ẹja lọ sẹ́mi mu. Stephen ti dúró lé mi lọ́rùn. Ọlọ́run fẹ́ tajà.
Tajà jàre.
Tá a bá padà dé, ọmọ Nàìjíríà, á ṣe ojú òpó lẹ̀ fẹ̀yìn náà. Ẹ̀yin kọ́ yìí, ẹ kú kalẹ̀ lóòrọ̀ tòní. Ìkànnì Kànga Agbọ́mọ̀gbẹ́, Wells Radio 89.3 FM lẹ́wà.
89.3 FM, your preferred wholesome radio.
Dàǹdàlàjùdú ìròyìn àdúmágbẹ̀ẹ́.
Gèlè ọdún ní kámọ̀ wé, kámọ̀ wé, kò dàbí kó yẹ ní.
Kò má ṣe gbogbo ohun táwọn èèyàn ń wé sórí ní gèlè. Ọ̀pọ̀ ló mà ti ń fi gèlè wíwé mú tajérò. Ẹ jẹ́ wá kọ́ bí a ti ń wé gèlè tí yóò mójú gúnrégé sórí ní kíákíá ní Wells Radio 89.3 FM pẹ̀lú that Gèlè Chic láti wé gèlè tí yóò mójú yín gúnrégé fún gbogbo àríyá. Eléyìí ni ó wáyé ní 23rd of April sí 24th of April ní Wells Radio 89.3 FM, Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, nílùú Ìbàdàn. ₦20,000 péré lówó ìwọlé tí gèlè BJ Gèlè àti that Gèlè Chic wà ń digbí fún yín.
Láti kópa nínú ìdánilẹ́kọ̀ọ́ bá a ṣe ń wé gèlè ìgbàlódé yìí, ẹ pè 07084477686 tàbí 07045238936.
Kámọ̀ wé, kò dàbí.
Wells Radio 89.3 FM ló ṣe agbátẹrù ìdánilẹ́kọ̀ọ́ yìí.
Mo tún gbọ́rọ̀ àgbàdé o.
Ẹ tẹ́ tí ẹ gbọ́.
Ẹ̀yin ará àdúgbò Ẹlẹ́bú, báwo ló ṣe ń lọ lórí ọ̀nà yín? Gbogbo ẹ̀yin tẹ̀ ń tajà ní Ẹlẹ́bú off Akala Expressway, báwo ni ọ̀rọ̀ títí Ẹlẹ́bú ṣe múmú lọ́kàn yín tó? Lọ́jọ́ Thursday, April 17, ipò tí títí Ẹlẹ́bú wà ní a fẹ́ gbéyẹ̀wò lórí ìkànnì Agbọ́nmágbẹ Wells Radio 89.3 FM. Kí lẹ gbọ́, kí lẹ mọ̀ lórí ipa tí ìjọba ń kó lórí ọ̀nà yìí? Ǹjẹ́ ẹ̀yin tí ẹ̀ ń gbé àdúgbò Ẹlẹ́bú gbé ìgbésẹ̀ tó tọ́ àti èyí tó yẹ lórí ọ̀nà Ẹlẹ́bú? Ṣé kìí ṣe wípé ẹ̀yin ará Ẹlẹ́bú náà dágunlá sí ọ̀rọ̀ ara yín? Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ lọ́jọ́ Thursday, April 17, láago 3 ọ̀sán láti sọ tẹnu yín lórí ipò tí ọ̀nà Ẹlẹ́bú wà báyìí lórí ètò Ìta Baálẹ̀. Ààyè sì tún wà láti rán aṣojú sórí ètò bákan náà. Ẹ lè pè sí 07045238936 kó tó di ọjọ́ ètò. Wells Radio 89.3 FM, ìkànnì agbọ́nmágbẹ, rédíò ẹ̀yin aráàlú ni o.
Ọ̀rọ̀ àgbà bí ó ṣe lówùrọ̀, ó pẹ́ títí, á ṣẹ lọ́jọ́ alẹ́.
Gèlè ọdún tí ká mọ̀ wé, ká mọ̀ wé, kò dàbí kó yẹ ni.
To tie gele no be small matter o, and people don dey take am chop well well. Come and learn how to tie better gele sharp sharp. Wells Radio 89.3 FM and that Gele Chick don join hands together to teach people how to tie better gele for better occasion. No be to carry cloth for head be gele o. Better instructors full ground featuring Mr. T Gele, BJ Gele and that Gele Chick. Date April 23rd to April 24th, 2025. Venue Wells Radio Broadcasting House, Alafia Avenue, Oluyole Estate, Ibadan. Time 10 a.m. to 1 p.m.
Daily.
Registration fee 20K only. You go dey smile go bank after this training o. For inquiries, call 070844 77686, 07045238936. All gele no be gele o.
Ká mọ̀ wé, kò dàbí kó yẹ ni.
Na West Radio 89.3 FM support am.
Tẹ́ ẹ bá fẹ́ polówó ọjà yín lórí rédíò, tẹ́ ẹ fẹ́ máa ta wàràwàrà bọ́ mẹ́ta ṣe ń tà, West Radio ní kẹ́ ẹ máa bọ̀ o. Àfẹtiwa gbé tiyín lárugẹ. Owó owó ò ga jara lọ o. Come for your jingle and advertisement at West Radio 89.3 FM. Gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti lájọ̀lájọ̀, iléeṣẹ́ ńláńlá àti kéékèèké, ẹ̀yin ilé ìjọsìn pátápátá, ẹ máa bọ̀. Ẹ wá gbé wò, ẹ jẹ́ wò, ẹ jọ́ wò, ẹ tọ́ wò jọ́. Ẹ ó gbà kọ́ga ni mástà. Kí lẹ tún dúró ṣe náà? Ẹ má ṣe tàbí ṣùgbọ́n o. Ẹ máa bọ̀ wá sílé iṣẹ́ wa. Gbàǹgbà la wà lẹ́gbẹ̀ẹ́ títì. Ilé funfun pẹ̀lú àwọ̀ búlù. West Broadcasting House ní Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ìbàdàn, Ọ̀yọ́ State, Nàìjíríà. Ẹ̀lú ẹ̀lú 07066165053 tàbí 08035093394. West Radio 89.3 FM. Ọlọ́run gbọ́, gbogbo ń tẹ́ fẹ́ ojú kan ló wà.
Gèlè ọdún tí ká mọ̀ wé, ká mọ̀ wé, kò dàbí kó yẹ ni.
That Gele Chick in collaboration with
Wells Radio 89.3 FM brings you 2 days advanced Gele training featuring Mr. T Gele, BJ Gele, and that Gele Chick.
Date 23rd to 24th April 2025.
Venue Wells Radio Broadcasting House, Alafia Avenue, Oluyole Estate, Ibadan. Time 10 a.m. to 1 p.m.
Daily.
Registration fee 20,000 naira only.
For inquiries, call 07084477686 or 07045238936.
Be a professional Gele artist today and earn your financial freedom. Remember, knowledge is power. This training is supported by Wells Radio 89.3 FM.
Gèlè ọdún bí ká mọ̀ wé.
Yo, what's up? Baby, let's go.
Hey there! Want to stay connected to your favorite radio station? Follow us on social media for the latest updates, entertaining wholesome content, and behind the scene peaks. We're on Instagram at Wells Radio 893, Facebook Wells Radio 893 FM fan page, X Wells Radio 893. Follow our WhatsApp channel Wells Radio 89.3 FM. Get a scoop on upcoming shows, giveaways, and events. Also get to interact with your favorite presenters and share your thoughts on our posts and stories. Join the conversation and stay tuned into Wells Radio 89.3 FM, your preferred wholesome radio.
Dàǹdàlàjùdú ìròyìn àdúmágbẹ̀ẹ́. Dàǹdàlàjùdú ìròyìn àdúmágbẹ̀ẹ́.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìtẹ̀síwájú òní wọ́n pè ní ọ̀pá ìṣẹ́gun lówùúrọ̀ tòní. Ká ṣí ojú òpó lẹ̀, òun náà ni tí ọ̀pọ̀ sùkà báyìí fáwọn ọmọ Nàìjíríà. Ojú òpó ọ̀hún sì rèé fáwọn tí wọ́n ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́: 0916893100, 0916893100 tàbí 0916893200. Hello.
Àkó ojúmọ́ o.
Ojúmọ́ ire sir.
Atọ́kùn.
Yes sir.
Bàbá wa olóyè dókítà Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà o. Gbogbo ilé ń kọ́ o.
Mo kí yín lọ́pọ̀lọpọ̀ o.
Ẹ ṣé sà.
Lẹ́ẹ̀kan sí, àdúrà náà tún ni fún orí yín. Ọlọ́run yóò jẹ́ ká rí yín pẹ́ fún wa.
Àmín àṣẹ Èdùmàrè.
Àtẹ̀yìn náà sà.
Gbogbo àkókò gbà náà tẹ bá ṣà lórí lálàyé, ìbànújẹ́ bó tí kò kéré kò ní wọnú ọ̀rọ̀ yín.
Ẹ ṣé sà. Àmín sà.
Òjìní ni yín ní gbogbo ẹ̀ka gbogbo. Ẹ gbọ́ ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ láìpẹ́ ìfẹ́rẹ́ títí gbogbo àgbáyé. Ẹ ní nígbà kan alákòóso kan wọ́n dàbí ọgbọ́n pé kẹ́yìn náà kẹ́ ẹ gbapò, ẹ takú ẹ̀kọ́ jálẹ̀. Wọ́n tún pè pé àníṣe kí lẹ fẹ́, ẹ takú ẹ̀kọ́ jálẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Atọ́kùn.
Yes, sir.
Láàrin ọ̀sẹ̀ yìí mo sọ ọ̀rọ̀ kan wípé ẹ má ṣe jẹ́ ká ní lọ́kàn pé àwọn tó ṣẹ́ àwọn láàrin àwa tá a ṣẹ́kù kò sí gidi láàrin wa o. Èèyàn gidi sì ṣẹ́kù.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹgbẹ́ alátakò tó ṣẹ́kù ẹ̀ náà gidi sì ń bẹ́nu wọn o. Tinubu, ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ nípa ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́ ó ń ṣẹlẹ̀, ó tẹ́ lọ́rùn. Nípa ètò ìlera, ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ ó ń ṣẹlẹ̀. Ẹgbọ́n lẹ́yìn tí wọ́n ṣe wọ́n ní ní ọjọ́ àná ilé ìwòsàn oríta mẹ́fà wọ́n lẹ́nìkan síbẹ̀, wọ́n nígbà tá à ń débẹ̀ kò síná, kò sí nǹkan kan. Tinubu ń bẹ lórílẹ̀‐èdè Faransé láti bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, ó ń ṣararin di ìtàjẹ̀sílẹ̀ wa nípínlẹ̀ Plateau àti Benue tí ì ṣe kékeré. Atọ́kùn, má gbàgbé ọ̀rọ̀ mi, mo ní lára àwọn tí ẹ̀mí wọn ti ṣòfò yìí, wọ́n má dìbò fún Tinubu. Ṣé Tinubu ó sọ pé ò gbọ́ pé ẹ̀mí ṣòfò
Nǹkan báyìí ṣẹlẹ̀
ní Benue àti Plateau? Máa gbé tó bọ̀nà.
Ọ̀dà.
Àyìnà Bọ́lárìnwá Ọládipúpọ̀ látàpẹ́ta rọlà.
Láti Ẹ ṣeun.
Mo kí ẹ ṣe o. Ẹ máa gbé tó bọ̀.
Ẹ ṣeun sà. Hello.
Ẹlẹ́ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ sà.
Mo kí bàbá dókítà Adéníyì.
Ẹ ṣé sà.
Níyì ni.
Àmín àṣẹ Èdùmàrè.
Wálé Badmus látẹlẹ́wù.
Látẹlẹ́bú.
Ẹ̀gbọ́n ojú ìwọ travel kan náà. Wọ́n tó lọ mí. Àwọn tí wọ́n ṣe ọdún 8, ọdún 6, wọ́n travel tó wọn. Ẹ̀gbọ́n tí wọ́n ń travel yìí, kí ni tí wọ́n rí mú bọ̀ gan? Ẹ bá sọ́jọ́ ní àná, wọ́n sì ń pààyàn àbí wọn lè kéde Jésù májẹ̀sí ń bẹ̀, ṣùgbọ́n wọ́n lè ṣe ti Port Harcourt àbí ó mà ṣe o. Ètò.
Wọ́n láwọn tán sọdún 6 8 gan wọn rìnrìn àjò tó.
Ẹ káàárọ̀, ẹ pẹ̀tù.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, mo kí yín Mr. Damola.
Yes sir.
Bàbá mi, mo kí yín, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà o. Ẹ ṣé sà.
Olóyè àti tìlẹ̀ ọmọdé látọlọ́kọ̀ àpàtà Ìbàdàn.
My brother, ẹ káàárọ̀.
Dókítà, ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Ẹ káàárọ̀ sà. Gbogbo ilé ńkọ́?
Dáadáa ní sà. Ṣẹ́rí tí dókítà bá ń sọ̀rọ̀, á ó máa ń rí bákanbákan, ó máa ń inú mi máa ń dùn gidi gan. Pé ṣáwọn èèyàn tó sì wà báyìí ṣọ́n ṣe pọ̀ ṣá, ṣọ́n sì wà ṣá. Torí pé mo ti ń tẹ̀lé wọn ní ìsìn, kì í ṣọ̀rọ̀ 10 years.
Bẹ́ẹ̀ni. Ó tójọ́ mẹ́ta.
Kì í ṣọ̀rọ̀ ọdún 10.
Ó tójọ́ mẹ́ta.
Tí mo ti ń tẹ̀lé dókítà. Kì í ṣọ̀rọ̀ ọdún 10. Mo dẹ̀ mọ̀ wọ́n dáadáa. Mo mọ̀ wọ́n vividly, àwọn lè má mọ̀ mí dáadáa. Ṣùgbọ́n ṣe rí nǹkan tí ibi tí mò ń lọ lélẹ̀. Ẹ sà, dókítà ni mo fẹ́ throw question yẹn sí.
Mo ń gbọ́ sà.
A ti wà ní ìsìn tí a ti ń ṣe ìjọba àwarawa yìí láti 1999. Èrè wo la jẹ lórí ìjọba àwarawa tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí láti 1999?
Ẹ fẹ́ kán dáwọ́ ìbéèrè wọn.
Èrè wo la ti jẹ láti 1999? Benue tẹ̀ ń sọ yìí, wọ́n ti ń pa èèyàn láti ìgbà tí Buhari ti wà ńbẹ̀ náà ti ń pa èèyàn. Wọn ò rí nǹkan kan ṣe sí ọ́pì náà.
Gómìnà wọn gbà kan sáré nú ẹ̀ kan.
Dókítà, ẹ má jẹ́ sọ̀rọ̀ Èrè wo la ti jẹ láti ìgbà tí a ti.
Òrè.
Wọ́n fẹ́ wọ́n ní èrè wo la ti jẹ.
Láti jẹ láti ìgbà tá a ti ń ṣe ìjọba àwa ara wa.
Well, tèmi bá máa dáhùn question yẹn. Èrè, nǹkan tí òyìnbó ń pè ní èrè òun ni profit.
Profit.
Àti profit nínú nǹkan kan.
Àìjẹ nǹkan kan.
Àti ìjẹ nǹkan kan.
Ẹ̀yin tiẹ̀ ti jẹ sẹ́yìn tí yín.
Láti 1999 náà ń sọ.
Náà ń sọ.
Èmi jèrè títí di 19, mo jèrè ní education. Mo lo scholarships, mo lo national and international scholarships.
Scholarships.
I enjoyed myself as an undergraduate. I enjoyed myself as a graduate tí wọ́n gbà síbi iṣẹ́. I enjoyed myself as the owner of a brand new Peugeot 504. Ṣé o ń gbọ́ mi?
Hello.
Àwa ti ṣe àti But
Ẹ káàárọ̀ sà.
Àfọ́ ọlọ́ngbẹ́rẹ̀ ló kọ́ mi pé látàrí máa jí bọ́lá ń bí báyìí.
Yes sir.
Ẹ sẹ́ rí, èmi fẹ́ sọ̀rọ̀ nípa ètò ààbò náà ni o.
Ẹ sọ̀rọ̀ ń pa rẹ̀.
Bàbá wa tí wọ́n travel lọ yẹn, kì í ṣe pé bóyá tí wọ́n bá wálé ẹni yóò sáré rọlẹ̀ lénìí. Gbogbo àwọn kọ̀ọ̀kan tí wọ́n bá yàn sí department kọ̀ọ̀kan, kálukú mójútó sẹ́ rẹ̀ ni. Àwọn ọmọ ológun yẹn, kí wọ́n jí gìrì síṣẹ́ wọn. Ẹ rí i pé ńgbà tí wọ́n yan lágbájá ńgbà yẹn, kó tó di kọ́lọ́mọ bá àfọ̀run kẹ́ bàbá yẹn, ó tiẹ̀ tún yàtọ̀ díẹ̀.
Ó yàtọ̀.
Láti ṣàkíyèsí pé àwọn tí wọ́n yàn síbẹ̀ yẹn, tí wọ́n yàn ṣètò ààbò yẹn, ó dà pé wọ́n fẹ́ mẹ́ẹ̀ díẹ̀. Gbogbo àwọn ọlọ́pàá tán náà ń lọ gba wàsówàsó títì yẹn, kí wọ́n dé kan náà ó tiẹ̀ lọ fèsì àwọn ibi táwọn ajínigbé, àwọn ajínipa nǹkan kan yẹn, kí wọ́n mọ̀ mọ́ gbowó títì mọ́. Àwọn sọ́jà wa tí wọ́n káàmpù náà ṣe pé wọn ò ríṣẹ́ ṣe, kí wọ́n yàn wọ́n sí àwọn ibi tí ètò ààbò bá ti mẹ́ẹ̀, bọ́yọ̀ oṣù 6 àwọn ó lò ń bẹ̀ ní, bọ́yọ̀ ọdún kan ni, kí gbogbo òfin wà sáǹd. Bí Tinubu wálé lẹ́nìí náà, kèso ni ó wà sí ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó máa bá wa gbé àwọn Fúlàní káàkiri o.
Awù.
Kèso ni ó lọ sí Benue State, kèso ni ó lọ lẹ Yíbò, tí wọ́n máa da tí wọ́n máa ṣe wọ́n hàn bọ̀. Àwọn tí wọ́n bá yàn, kálukú mójútó sẹ́ rẹ̀ kí Nàìjíríà ó lè bá a dá.
Ẹ jẹ́ kí n ṣàlàyé fún
Ọlọ́run ní jẹ́ kí Nàìjíríà ó dàrú.
Àmín.
Ẹ jẹ́ kí n ṣàlàyé.
Give order for everybody pé ẹni tí ò bá ti sẹ́ rẹ̀ bí iṣẹ́, kí wọ́n yọ dànù. Tó ti yé yín.
Àgbọ́yé.
Ẹ kú ètò.
Ẹ ṣeun sir.
Ẹ jẹ́ kí n ṣàlàyé fún brother Brother wa tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán ń sìn, àní sọ̀rọ̀ tán.
Àmín. Àmín.
So nǹkan tí mo fẹ́ kó yé àwọn ni pé àwọn governors, wọn ò lágbára lórí military o.
Wọn ò lágbára lórí any security agency.
Wọn ò lágbára lórí police o.
Any federal parastatals.
Wọn ò lágbára lórí ẹ o. All these security agencies belong to the federal government.
Tí president sì jẹ́ grand commander.
Grand command, òun nìkan ló lè give instruction: ẹ̀yin sójà, ẹ lọ sí Benue; ẹ̀yin sójà, ẹ lọ sí Ọ̀yọ́ State; ẹ̀yin police, ẹ ṣe báyìí. Òun nìkan ni o. Gómìnà kankan ò lágbára. Security vote tó ń fún àwọn governors, òun ní láti provide nǹkan logistics fún àwọn military, bóyá kan ra mọ́tò fún wọn, bóyá kan Bóyá kan tún báràkì wọn ṣe, bóyá kan help wọn láti ó tán bọ̀ pé ẹgbẹ́ra ńlẹ̀, ẹ lọ síbi báyìí báyìí, ẹ lọ face àwọn bandits, kò lágbára ẹ o.
Kan agbára wo. Ẹ lọ ṣe báyìí. Oyo ni.
Kò lágbára ẹ. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn.
0916893100, 0916893200, 0915334893. Ó ní àwọn ojú òpó eléyìí tó wọlé. Hello.
Hello.
Yes sir.
Ọlọ́run ló tún padà.
Yes sir.
Ó jàre bàbá wa.
À ń gbọ́ sir.
Ẹ dákun, ẹ má bínú o.
Yes sir.
Ọjọ́ ìbí tó ń bọ̀, mi mọ̀ bóyá tí ó ti lọ. Àwọn ọ̀rọ̀ tó ní kìmínú tẹ́ ẹ fi ń bọ̀ wá yìí, ó yẹ wá wí kẹ́ ẹ máa kọ́ sí i. Káwọn tí ń bọ̀ lẹ́yìn kan lè kà á.
Okay sir.
Bàbá kan wà tó yàtọ̀ sáwọn tó kù, tó dá dúró ni, tí ò fara ti nǹkan kan, lọ́nba nìkan náà lè fara ti.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn ọ̀rọ̀ eléyìí kò yẹ kó wá sórí afẹ́fẹ́ kó sì afẹ́fẹ́ dànù. Ibi tí a mélòó ló lè ló ṣẹ́kù ní gun tiyín báyìí? Ẹ gbọ́ bẹ́ẹ̀ ṣe gbogbo ìgbà, ẹ wo bẹ́ẹ̀ ṣe máa ń lé ọ̀rọ̀ Tinubu kalẹ̀. Ẹ fẹ́ kó bọ́yọ̀, ẹ máa ń sojú abẹ́ǹkò, ẹ sì máa gbé kalẹ̀ ọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé sir.
Lẹ́ẹ̀kan sí, Ọlọ́run túbọ̀ lọ́rẹ̀ mi fún wa.
Àmín.
Ẹ ṣé sir.
Ẹ ṣeun sir. Ẹ já gbà pé eléyìí náà. Hello. Ee, ó ti rè ìyẹn ti já. 0916893100. Ẹ àwọn tí wọ́n wá ń pè fún ká decentralize. Ok. Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa ṣàgbára dọ̀tun.
Àmín, dọ̀tún náà ó jẹ nǹkan. Orúkọ yín?
Àwọn bàbá wa, bàbá Adé, Mr. Adébáyọ̀, bàbá Bible látàpàtà.
Ah, bàbá Bible látàpàtà, ẹ káàbọ̀ sà.
Mo kí àwọn bàbá wa tó wà níbẹ̀ yẹn. Ọlọ́run lè máa rí á lọ́rọ̀ ẹ̀mí wọn.
Àmín.
Mo sì kú iléeṣẹ́ yín náà tó ń tàn mọ́lẹ̀ sínú ayé wa, òkun kò ní borí ayé yín o.
Àmín.
Tẹ̀rí ọ̀rọ̀ Nàìjíríà, irọ́ là ń pa fúnra wa, kò sóòótọ́ kankan. Ṣebí ẹ wo security báyìí ní ìsìn, ṣe báwọn tó ń pe àwọn Boko Haram kan, ṣe báyìí wọn lọ́rọ̀ lórí Facebook tí wọ́n ń yìnbọn, tó ń tẹ owó kalẹ̀ báyìí.
Ẹwọn tó ń ṣe nígbà kan, wọ́n ṣe bunkering ní Ìkòròdú ń bẹ̀ yẹn ní ayé ìgbà yẹn. Ìgbà tó máa mú àwọn tó ń ṣe bunkering yẹn, bíi kéèyàn wá ní irú bíi o, wọ́n wá ń ṣe bunkering ní bí irú Ilé Ifẹ̀ ń bẹ̀ yẹn. Àwọn security wá gbé kinní kan wá báyìí bíi drone, wọ́n wá send ẹ̀ lọ. Kinní yẹn wá lọ bí ẹyẹ báyìí, ó wá lọ cover gbogbo area bíi tí àwọn tó ń ṣe bunkering yẹn tó ń yìnbọn, tó ń ṣe gbogbo, ó cover kinní yẹn. Ìgbà tó cover kinní yẹn, ń wò báyìí lórí laptop báyìí náà ti ń wò. Wọ́n fi cover gbogbo area yẹn. Ìgbà tó máa yọ sí àwọn yẹn báyìí, wọ́n clear gbogbo wọn ní àtijọ́ yẹn. Ẹ gbọ́n nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Ṣé kò sí drone ni?
Awù.
Ìgbà táwọn ọmọ ogun wa bá fẹ́ lọ síbẹ̀, wọ́n á ní kó má lọ síbẹ̀, kó má pa wọ́n. Wọ́n fi ń jẹun ni.
Wọ́n fi ń jẹun ní.
Wọ́n fi ń jẹun ní. Tinubu náà mọ̀, gbogbo àwọn security yẹn náà mọ̀. Wọ́n fi ń jẹun ní. Gbogbo ransom yẹn, ṣé wọn lè track owó yẹn ni? Wọ́n fi federal government, wọ́n fi ń jẹun ní, wọ́n fi ń gbà kan lọ́wọ́ federal. Ṣé wọ́n mọ̀ ní? Ṣé kò sí drone ní Amẹ́ríkà gan? Bọ́n ṣe wà lamẹ́ríkà yẹn, wọ́n ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Gbogbo ibi tí àwọn Boko Haram yẹn wà, gbogbo ẹ̀ ni wọ́n ń wò báyìí lẹ́yọ kọ̀ọ̀kan. Hello?
À ń gbọ́ yín sà.
À ń gbọ́ yín.
À ń tanra wa ní. Irọ́, ok, nígbà tí wọ́n máa tí nǹkan bá ṣẹlẹ̀ ń bì nísìnyí o, kó tó tó 24 hours ní South West bí ní South ń bì, wọ́n máa mú ẹni yẹn. Kò síbi tó lè wọ̀, wọ́n máa mú un. Ó ṣe wá jẹ́ nọ́ọ̀tì ń bẹ̀ yẹn ni wọ́n rí wọn. Wọ́n fọwọ́ pa wọ́n lórí.
Wọ́n fọwọ́ pa wọ́n lórí.
Wọ́n tàn wá jẹ, wọ́n ń gbọ́ pé àwọn náà sì ń follow wọn.
Irọ́. Irọ́ ń parọ́ fúnrọ́.
Tinubu mọ gbogbo ẹ̀ náà. Kí lẹ fẹ́ kí Tinubu ṣe? Chief of Army Staff Fúlàní ni, Chief of Defence Staff Fúlàní ni, chief of kínní kan, gbogbo security yẹn northern ní gbogbo wọn. Àwọn náà pèlè kó wájà náà polówó kó wá mú. Kí lẹ fẹ́ kí wọ́n ṣe?
Ọ̀dà. Ọ̀dà, ẹ ṣeun sá. 09168931000, 09168932000. Àwọn ìròyìn ẹ̀mí wà níbi tó yà mẹ́nubà, ṣùgbọ́n a sùn yòókù sí aago 10 lórí ètò yín, ètò wa, Gbàgede Ọ̀rọ̀. Hello. Ẹ káàárọ̀ sà. Alhaji Odùmádé láti Muslim.
Bàbá, mo kí yín o, dókítà.
Ẹ káàárọ̀ sà.
Àlàáfíà ní túbọ̀ máa pọ̀ sí o.
Ẹ ṣé sà.
Ẹ kú ọ̀rọ̀ orílẹ̀-èdè. Ṣé aláwọ̀ táwọn ìpè bá fi rédíò? A kàn ń fi ìgbàgbọ́ gbé ni.
Àfẹ́ bàgbàgbọ́ jẹ́. Ah, ìpè yẹn ti rè. Ìpè yẹn ti rè. Ok. Hello.
Hello.
Yes sir.
Bọ́lá náà tún ni.
Yes sir.
Ṣé mọ̀ pé ààrẹ kan ni Ọlọ́run lè fún Yar'Adua? Ṣé ọ̀pá ààrẹ kan ni lórílẹ̀ Nàìjíríà?
Awù. Awù.
Ìwọ̀nba àkókò tó lọ́n bá fún láǹfààní pé kó fi ṣètò àkóso bóòlù orílẹ̀-èdè ṣe rí.
Níwọ̀nba ìgbà àkókò yẹn.
Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Tó lò. Bí Jonathan ò ṣe dáa tó, ẹ tún wo àwọn àkóso tiẹ̀ náà ká gbèsègbè ìjọba APC tó ń sọ fún wa pé ihun tí Jonathan fi bá wa tó fi ń bá wa ṣètò àkóso, irọ́ ńlá ni.
Ẹ̀yin lẹ jẹ́ rántí.
Ẹ jẹ́ gbèsègbè ara wọn, ẹ jẹ́ ká gbèsègbè ara wọn. Ṣé ó tiẹ̀ yẹ kí ìjọba APC sọ pé ó di ₦800? Ẹgbọ́n tó sọ nípa ẹ̀sùn tó fi kan Jonathan tó ń pè scammer, tó yẹ rárá àti rárá. Ẹ máa bí tó bọ̀ o.
Ẹ ṣeun sá.
Àyìnbó lárùn àná tó.
Ẹ ṣeun púpọ̀. Ẹ àwọn lọ́jọ́ ìrántí ọ̀rọ̀ tí mò ń bọ̀. Ní ọdún 2014, ààrẹ tó wà lóróyè báyìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọn sì ní ṣàkóso ńgbà náà. Wọ́n kọ àwọn nǹkan kan sójú òpó ayélujára. Ó wá jẹ́ kí n rántí ọ̀rọ̀ táwọn ọ̀dọ́ máa ń sọ wípé "If you forget, internet will not forget." Ààrẹ Bọ́lá Tinubu kọ lọ́dún ní ọjọ́ 29 oṣù kínní ọdún 2014 wípé pípa tí wọ́n ń pa àwọn ẹlẹ́sìn Kristi, the slaughtering of Christian worshippers is strongly condemnable.
It calls to question the competence of Jonathan to protect Nigerians. Ẹni tó wá gbé kínní òun jáde wá kọ sábẹ́ rẹ̀ wípé the slaughtering of Christian worshippers is strongly condemnable. It calls to question the competence of Tinubu to protect Nigerians. Ìyẹn ni pé what is good for the goose Ìtẹ́ ẹ kọ fún Jonathan gbà náà, ó ní akọ̀fẹ́yìn náà lásìkò tá a wáyé.
it's good for the gander.
Ẹni ń kọ́ ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí ní on the 16 àná lẹ́ni ń kọ́, ọjọ́ 16 oṣù kẹrin ọdún 2025. Wọ́n tún kọ́ kejì eléyìí tí ààrẹ kọ náà ní ọdún wo leléyìí? 2014 náà ni, ní 24:09 ní 2014. Wọ́n ní the entire nation has lost its trust in the ruling party PDP. It is a challenging time and we have to be very careful. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà nìyẹn kọ́ ní 24:09 2014. Ẹni tó wá fún wọn lésì lánàá, 16:04 2025, wípé the entire nation has lost its trust in the ruling party APC. It is a challenging time and we have to be very careful. What is good for the goose
it's good for the gander.
Ẹ̀yin ilé ìbò lẹ sọ bẹ́ẹ̀. Gbogbo ohun tí wọ́n pé ó ṣẹlẹ̀ láyé ìṣèjọba ààrẹ Jonathan lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, gbogbo ẹ̀ pátápátá ló wà lásìkò yìí.
Jonathan.
So definitely bó ṣe rí ngbà náà, bó ń bẹ ní kíni kan, ó ń bẹ ní ìsìn o, bó ti wá nígbà yẹn àkómọ́ wà rí bẹ́ẹ̀.
Kò ní rí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ àgbà pé kan sí i tọ́jú ipá bọ̀ sá. Hello.
Hello, káàárọ̀.
Ẹ kú ojúmọ́.
Yes, orúkọ mi ni Olúwadámilọ́lá, mo ń pè láti Bódìjà.
Àǹtí Dámì láti Bódìjà, ẹ káàbọ̀ mà.
Yes, sir. Ẹ ṣeun sir. Ṣẹ̀rí, of a truth, ẹ àti lose trust nínú party, nínú Ruling party tó wà ń ta APC.
APC.
Ọmọ já wa ń tàn mọ́ gan. Ìgbà tí bàbá Jonathan wà ń bẹ̀, ẹ bọ́ ṣe oppose, ẹ bọ́ ṣe ń condemn government ẹ̀. Àmọ́ pé tiwọn gan máa tún wá lékè nkà ju tiwọn lọ.
Yóò tún kà sí ara.
We were not expecting this. Àwọn lágbára. Kò sí nǹkan kan tá à ń enjoy under this administration. Killing, killing here and there. Mo wo fídíò tèyí tó ṣẹlẹ̀ ní Plateau 2 days ago. Mo dẹ̀ ń sunkún, mass burial fún àwọn ọmọ kéékèèké. Ẹjọ́, kí làwọn ọmọ yẹn ṣe? Irú ẹ̀ṣẹ̀ wo ni wọ́n lè ṣẹ̀?
Àwọn òkú.
Adẹ̀tí kéékèèké ẹ àti kékeré fún wọn ní federal government, àwọn federal government pé kán approve state policing ọ, irọ́ ni tínú wọn ṣàlọ́ máa ṣe. Kí ló ń wà nídìí ẹ̀ tí wọ́n ṣe fẹ́ approve state policing, kọ́ decentralize security? Ẹ asọsọsọsọ akékékéké, gbogbo nǹkan tá a bá sọ, ẹ̀yìn tí wọn ló ń bọ́ sí. Kọ́ ló ń gbà lọ́wọ́ ìjọba eléyìí o.
Àmín.
Ṣeun, ẹ kú ètò.
Ẹ ṣeun púpọ̀ mà, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ já máa ṣẹ́rí padà relé, dókítà. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n, ẹ̀yin àgbàlagbà lẹ sọ pé afẹ́fẹ́ òun ló máa ń gbé lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n èyí tá a tún wí lónìí, àwọn tọ́rọ̀ kàn kán dákun dábọ̀ kí wọ́n bá wa.
Wọ́n ń gbọ́. Wọ́n ń gbọ́.
Dókítà, ẹ bá wa kó pátápátá.
Yes, mo kàn fẹ́ appeal sí federal government. You better wake up, because tí àwọn èèyàn bá ń feel insecure in their domains, the tendency is to call for secession. Irú nǹkan tí àwọn Igbo ń ṣe yẹn, kó má di pé àwọn Middle Belt náà wọ́n á sọ pé táwọn ò bá secure ní Nàìjíríà, àwọn fẹ́ dá dúró. Tí Yorùbá náà bá sọ pé àwọn ò secure ní Nàìjíríà, àwọn fẹ́ dá dúró. People have a right to say that they want to go outside get out of the country, pé ká àwọn fẹ́ dá dúró, àwọn fẹ́ di ìlú míì. So kí irú yẹn má bàa ṣẹlẹ̀, I want the federal government to stand up. Kò sí nǹkan tó make it compulsory for anybody to be a Nigerian.
Kò sí ní tó make it compulsory.
Kò Compulsory. If I want to, if a particular area decides pé àwọn tí ẹ fẹ́ ṣe Nàìjíríà mọ́, pé kò sí security nílùú yẹn, ó lè dá wọn dúró o.
Kò sí ní tó lè dá wọn dúró.
Kò sí o. Kírú yẹn má bàa ṣẹlẹ̀, kí Nàìjíríà má bàa pín sí wẹ́lẹ́wẹ́lẹ́. United Nations gan á rí i pé, ah, àwọn people, they want to protect their lives and property. Wọ́n láwọn ò fẹ́ belong sí ìlú yẹn mọ́. Ẹ lè dá wọn dúró.
Let them go.
Kírú yẹn má bàa ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, federal government, unite the country by ensuring that there is adequate security to lives and property.
Ọ̀dà oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ́ ẹ̀kọ́ àìbínú. Dókítà Prince Thompson Adémilúyì, ẹ ṣeun púpọ̀ sà.
Ẹ ṣé gan.
Àmọ̀ rè yín bá.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ fún Ṣèyí Mákindé, ẹ lọ bá wa ṣe this Tipper Garage Ayégún Ọ̀lẹ́yọ̀ Road. Ó dàbẹ̀ ni pé òjò yẹn ti fẹ́ ba ọ̀nà yẹn jẹ́ o.
Òjò tí àti ẹ̀ ti bẹ̀rẹ̀ rárá yìí.
Ẹ dẹ̀ ti ṣe débì kan just to láti tá ẹnìkan ló kù. Ẹ ti ṣe drainage, Ẹ ti ṣe flooring, ẹ ti ṣe kíní kan grading, ẹ lọ parí ẹ̀.
Ọ̀dà.
Ẹ ṣé o.
Ẹ ṣeun púpọ̀ sáà tó Ọláníkẹ́ pàdé àwọn akin akẹgbẹ́ wa míì lórí àkọ́tún ètò àgbéyẹ̀wò ìròyìn agbọ́mọgbà. Àmọ́ ìpàdé mi àti yín dago 10 lórí gbàgede ọ̀rọ̀. Kí la tó mú bọ̀? Ẹ̀yìn ẹja jọ pàdé láago 10. Títí ìgbà náà ńkọ́, Nàìjíríà ó da, yóò dùn gbàgbó kan sí nígbà bá da tó dùn tá àtẹ̀yìn àtàwa wọn ò ní fẹ́nikẹ́ni nínú wa ṣàwátì. Mo dágbére wípé ó dìgbà.
Láti ìkànnì West Radio 89.3 FM, ìkànnì kànga.